Ọmọ. Àṣẹ. Àní ṣòfò ẹ̀mí o. Àṣẹ. Ó yá, ìyá mi àti bàbá mi, ẹ bọ́ sídìí kòkó kẹ́ ṣàdúrà gbogbo ohun tẹ́ bá fẹ́. Àdúrà yẹn á gbà o. Ẹ ní kú o. Ẹ dàgbà, ẹ dògbò. Ẹ ní fojú sunkún ọmọ. Ọmọ kò ní kú lédè yìí. Ifá kan ló sọ wípé mi ò kánjú ojú ò kán mẹ́ni tójú bá kọ́kọ́ máa bá tiẹ̀ lọ adáfẹ́rẹ́ pẹ̀sẹ̀ tó lọ ń gbèbí ṣáyà ò bá dúró kò mú bí ṣáyà ọ̀rọ̀ pẹ̀sẹ̀ ò bá dúró kò mú bí ṣáyà. Mo ṣe ládùúrà fún yín pé ẹni jáyé ńlẹ̀ o. Ayé ẹ̀wọ̀ lẹ máa jẹ o. Ó yá, ẹ dìde. Gbogbo ẹni tó bá fẹ́ kó dúró níwájú òrìṣà Akínmáràgbà kó ṣàdúrà. Bí gbogbo wa ṣe mọ̀ pé ọdún kẹta kẹta la máa ń ṣe, kí oníkálukú kó ṣe gbogbo òwúrẹ́ tó bá fẹ́. Mo dẹ̀ ṣe nínú pé gbogbo àdúrà tá a bá gbà, Ọlọ́run bá mú lọlé àṣẹ. Oníkálukú kúnlẹ̀ kó gbàdúrà tó bá fẹ́.
Akínmáràgbá o, ọmọ lèmi béèrè o.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn, àbúrò. Kò yé mi o. Mo wá wò pé ẹ wọ̀ tó jábúrò mi obìnrin, bí a ti ń bá sọ létí ẹ̀, wàá nímọ̀ràn tó lè gbà mí ju kí nǹkan lọ máa sọ létí ará ìta lọ.
Daddy rẹ̀, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe fún mi yìí, àkọ́kọ́ ná, ṣé kò ń ṣe pẹ̀lú tọrọ ọmọ yẹn lọ́dọ̀ àwọn òòṣà?
Mo ṣe máa ronú irú ẹ̀? Kò sóòṣà nílé wa. Mi dẹ̀ níṣòro àti bímọ. Kí ló wá fẹ́ mú mi lọ sí ọ̀dọ̀ òòṣà láti lọ tọrọ ọmọ? Mi ì tọrọ ọmọ lọ́wọ́ òòṣà o, Ọlọ́run ló fún mi lọ́mọ. Ó náà mọ̀ pé mi tọrọ ẹ̀ lọ́wọ́ òòṣà. La hawla wala quwwata illa billahi al-azim náà mo gbójúlé náà.
Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe fún mi yìí, tẹ́ lọ́mọ yẹn lójú àlá, ó ń súre fún yín, ó ń ṣàdúrà fún yín. Ẹ wò, ẹ mójútó o, ẹ mójútó gidigidi gan. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá mi fún yín tọ́ lágbára Ọlọ́run.
Mi ò fìgbà kan mọ̀ mójútó náà. Ilé ìwé tó wà òkè ló ń lọ. Kò dẹ̀ sí nǹkan tó béèrè fún tí mi ò kì í ṣe fún un. Ọ̀rọ̀ ẹ̀ sì ń yà mí lẹ́nu, kò yé mi ṣá.
Ọlọ́run á ṣàbá yín dúró tì, á dúró tẹ̀yìn náà lágbára Ọlọ́run. Bọ̀dá mi, ẹ má gbé sọ́kàn, ṣe ti gbọ́.
Kò sí wàhálà.
Ẹ wo, èmi ti fẹ́ máa lọ ti tèmi.
No,
All right, sir. Yes, sir.
Irú àpẹẹrẹ wo ni mò ń rí? Àbọ̀mọ yìí ní nǹkan lára ni. Eléyìí kẹ́, ó kéré, ó bì ló pàpà, òun bá wò.
Màmá ẹ̀.
Ẹ ọkọ mi.
Kí ló dé ẹ̀ tí tó wọlé lọ sùn?
Ah, mò ń wo Yorùbá fíìmù tí mò ń wò yìí ni. Mo rí pé ó dùn dáadáa. Àti pé mo fẹ́ báyàwó mi sọ ọ̀rọ̀.
Ẹ jọ, ọ̀rọ̀ wo lẹ tún fẹ́ sọ lálẹ́? Ṣé ẹ ní ríra láàárọ̀ ọ̀la kẹ́ sọ̀rọ̀ ni?
Ah, ọ̀rọ̀ yẹn ń gbé mi lọ́kàn, ó yẹ kí n sọ fún lálẹ́. Àbí o, wọ́n lọ sùn tiẹ̀.
Ẹ ṣáà máa yọ ní setting.
Ẹ́.
Ire, ó yẹ wo TV lálẹ́ yìí ni. Dídí jọ kó lọ sùn kó dìde. Ah, grandma yìí náà dẹ̀ wò. Lóyún ìyá, dídé dídé fún mi.
Kò tí kùn mí.
Ọrùn òṣìwò ni gbọ́, dídé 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 fún mi jọ kó lọ sùn, kó bọ́ṣẹ̀, kó wọ náìtì ẹ̀. Ẹ̀yìn. Mama.
Ó jàre ẹ́.
Ẹ̀yin náà ìfẹ́ sùn ní ìrẹ́dì.
Ẹ àwọn mọ̀ pé mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ wò, ìyá àtọmọ, èmi lọ sùn tèmi.
Ẹ máa lọ.
Tó bá dẹ̀ ti pẹ́ jù, máa tilẹ̀kùn yàrá tèmi nù.
Á dẹ̀ sùn yàrá mi.
Máa jẹ́ pé mi ni mo nílé yìí.
Wàá sùn yàrá mi àbí? Nǹkan kan ni mò ń rò. Sórí bísínẹ́sì tí mò ń ṣe yẹn, ó ti sú mi, èrò ti pọ̀ díẹ̀. Ó ti pọ̀ jù. Mo wá ronú pé bísínẹ́sì wo ni mo lè ṣe, ìyẹn mo ní kí n bi ẹ́.
Màámi, Ṣé bí mi náà ti sọ fún yín ní gbogbo ìgbà wípé provision tẹ́ ń ta yìí kò sérè ń di ẹ̀. Ẹ̀yin kẹlẹ́ lójú àánú yìí, ẹ máa mú biscuits, ẹ máa gbé tọrọ fún àwọn ọmọ kékeré, ẹ mú sweet, ẹ kó fún wọn. Èrè mélòó ló wà lórí provision? Ẹ àti sọ fún yín, á ní kẹ́ máa bọ̀. Mo ṣe social èmi, ẹ máa bọ̀, á máa tọ́jú yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ tá à ní ṣe.
Mi ì lè jókòó, tí bá jókòó àìsàn ló fẹ́ dá sí mi lára yẹn. Èmi tí mi ò jókòó láti bẹ̀rẹ̀ ayé mi, kí n wá tó yìí kí n máa máa jókòó, kí n máa káwọ́ bọ̀ tán, àmì ì lè ṣe.
Mọ́mì, àìsàn kankan ò lè dé, á gbọ́mọ ọ̀dọ̀ fún tí wọ́n máa tọ́jú yín. Ẹ kí là ń ṣiṣẹ́ fún?
Ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ kọ́, ó mọ̀ pé gbogbo wa jọ́ jọ́ tí mò ń ṣe yẹn ń gangan.
Máa sọ fún wọn, máa sọ fún wọn, máa sọ fún wọn.
Ìwọ lèmi àti ẹ ọ̀rọ̀ wa jọ yéra wa. Ah.
Ìyá. Wọ́n lè wá ń ṣe látàárọ̀.
Ẹ̀yin náà kúkú mọ̀ pé tọ́lọ́rọ̀ bá rí ọlọ́rẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lèèyàn máa ń dà. Ẹ ti mọ̀ pé tí mummy bá ti dé báyìí, èmi pẹ̀lú wọn, wọn ò ní fi mí lọ́rùn sílẹ̀. A máa bẹ̀rẹ̀ sí ní máa tú ẹjọ́ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn àtẹ̀yí tó ṣẹlẹ̀ ń bí gbogbo ẹ̀ pátápátá pátápátá la máa sọ. Ẹ wò, mummy ni o.
Ṣé ẹ̀ẹ́dẹ̀ lè fi yẹn sọ̀la àbí?
Ẹ wo, ẹ mẹ́nu kúrò ń bẹ̀. Ìyá àtọmọ, ọ̀rọ̀ ìyá àtọmọ là ń sọ.
Ṣé kìí ṣe ìpàdé wa náà lẹ́ ń ṣe?
Kò bá jẹ́ titi yín, kò bá dẹ̀ má jẹ́ titi yín. Kémi pẹ̀lú ìyá mi ti ṣe ìpàdé as usual.
Kí lẹ wá ń sọ?
A sọ̀rọ̀ bó ṣe máa dání ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni jàre.
Èmi ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Má worry.
A lè sọ fún yín. Ẹ mójú kúrò.
Mo ti gbọ́, má worry. Nígbà bá lo èmi àti ẹ ló máa kù.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Bí ó ṣe máa sọ.
Kọ́ngọ́kọ́ngọ́ là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Bọ́mọ olú méjì bá lura wọn, òkèrè la ti ń gbóhùn ẹ̀. Gbóyèga ọmọ èmi Àwẹ̀ró, Adéṣẹwà ọmọ Àdùnní, mo pè yín lónìí. Ẹ ṣé ẹ̀yin ìyá mi òṣòro ọ̀gá pani má wàá gbó olókìkí òru. Ẹ̀yin àmọ̀ ẹ̀jẹ̀ èèyàn má bì. Èmi obìnrin ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbé àràgà jìgìjìgì ògbóná mọ́lẹ̀ kírúmọlẹ̀ ó kẹ̀rírí èmi adúró bíi ṣìkìdìbò ológun sọ̀rọ̀. Ẹ̀yin kẹ̀, ògo yín ni mo fẹ́ gbà. Adéṣẹwà àti Gbóyèga, mo nílò ògo yín.
Grandma, kí lẹ̀ ń ṣe fún ọmọ yín?
Wọ́n mọ̀ yìí, kí ló kọ ẹ̀? Èmi ni mo bí ọmọ mi, kí ni tiẹ̀?
Mo mọ̀ pé ẹ̀yin lẹ bí wọn, àmọ́ ṣá, bàbá mi àti ìyá mi ni wọ́n.
Ọmọ yìí, mo fẹ́ pòórá ni, kí ló mú ẹ? Ẹ́.
Ọtí tó náà máa pajá kò lè pajá, ògùrọ̀ tó náà máa pàgbò kò lè pàgbò, ògẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó náà máa pọ̀ òbúkọ kò lè pọ̀ òbúkọ láéláé.
Ìwọ ọmọ yìí, mo gbé, mo gbé, mo gbé, mo dáràn, mo kú, mo kú, mo kú, mo dáràn.
Daddy mi, mummy mi, ẹ dìde.
Ta ni ẹ? Ire, kí ló ṣẹlẹ̀? O Ire, ó ti rẹ̀ mí, lọ sùn, tó bá dọ̀la máa sọ.
Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín àbí kí rí yín sí ìjọ kẹ́ tó lọ sùn.
Ire, go and sleep. Ah.
Fájọbí, Fájọbí.
Ìyá mo wà.
Ire ọmọ Gbóyèga, ó máa dí mi lọ́wọ́ iṣẹ́ tí ń lọ ṣe. Ah, mi ì rí irú ẹ̀ rí.
Irú ọmọ èwo ni?
Mi ì mọ̀.
Nbo ti wá?
Kò yé mi. Tí n bá bọ́ bí báyìí, ó máa tẹ̀lé mi ni. Tí n bá sún báyìí, ó máa sún tẹ̀lé mi ni. Kò síbi tí mo yí sí tí ò bá mi yí sínú ilé wọn. Ó dí mi lọ́wọ́ iṣẹ́ náà, kò jẹ́ rí ṣe rárá rárá rárá.
Lọ́mọ ọ̀hún?
Bẹ́ẹ̀ ni.
Mọ̀já lọ́mọ ọ̀hún ni àbí mọ̀ṣọ́?
Mi mọ̀.
Alágbára ọmọ kan ló fẹ́ yà ọ́. Ẹni tí ó bẹ́sù jẹ síbi rẹ̀ ogún ni. Ẹni á bá sì pé ká mọ̀ jẹun, á dà tiẹ̀ pọ̀ mú jẹ ni. Ọmọ eke òní náà lé kó ní kí tòde ọmọ jòun. Ń bọ̀ náà, kí ló kókó ẹ̀?
Ire.
Ire ọmọ Gbóyèga. Ọ̀rúnmìlà bára gbọ́n rè mí. Àtòrí ẹ tí ò sunwọ̀n sí. Ire ọmọ Gbóyèga.
Ńbo ló ti wá irú ọmọ wo ní ṣe? Àà mo fẹ́ kẹ́ ẹ làhàn mí, wàá lògiri ta. Iwájú ọpọ́n ọgbọ́ awo ni, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ́tún ọlọ́kànràn ló sì. Àárín ọpọ́n ìtọ́ ọ̀run mọ́fìrì pé bí ilẹ̀ ọgbọ́ ọ̀gẹ́rẹ́ pàkìtì àgbò. Bàbá fẹ́ mọ lójú àríná, bàbá sì mọ lẹ́sìn àsìrìn wàṣàwàṣà, àwòdáǹtì kàró bólógìní bá gòkè àjà, ojú ẹ̀ tó lé ojú rẹ̀ tó kò ní. Para làbọ́kọ̀ òró làbájá gidọ̀ dẹ̀dẹ̀ mọ́hún mọ́hún kí wọ́n aláṣọ òkú jíjẹ́ kí wọ́n àkàlàmọ̀gbò alágbára ọmọlọ́mọ. Ibi yòówù tí ọba ti lọ rí mágbára tiẹ̀ wá, 20 ọdún tájá ti ń sáré ẹ̀kú wájú ní ọmọ kílẹ̀ á mú sùn báyìí ni. A máa pọ̀nà ẹnu dà ká tó sọ pọ̀nà òkú, á kọ̀yìn òun àti ṣẹ̀dá rẹ̀ síra wọn ni. Á fìnnúfíndọ̀, á wáyé ìwọ tá a kọ̀yìn ẹ̀ báyìí òun àti ṣẹ̀dá rẹ̀. Orí ọmọ bá wíjọ sí ọ, èmi mọ̀ ni yéèni. Béèyàn bá lòun ó di alọ́wọ́ tí a yóò jìyà láyé, wọn ó tún gbọ́ lọ́rùn. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Kò ṣe ká wá ṣe ní kọ́mọ́kọ́mọ́kọ́mọ́.
Sí ọ, ẹ mọ́ tí ń yọrin ikú pábílì tàbí ọ̀pọ̀lọ́ tí ń
lára ẹ̀ mọ́lẹ̀. Káre.
Ọwọ́ ó bà.
Mo gbé fún ẹ.
Ìkànnà. Onílé mọ́bodè kí n tó wọlé o. Àgọ́ àlàmọ́bodè oṣù. Èmi jí kẹlùkan lóko bẹ̀rẹ̀ ọ̀tọ̀rọ̀ agbẹ̀dẹ́rù ogun jàkadì lọ́jọ́ ìdìbò mẹ́kùn. Mo jí mọ takoro wáyé mọ tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ ìkúlẹ̀ ọba lọ́rọ̀ ẹ̀fẹ̀. Ire o, ibikíbi tó bá wà mo fẹ́ rí ọ. Njọ meke bá fojú kan dígí njọ́ náà ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé. Ire o, bọ́ ọ bá ń bẹ́ ń gbèrè òkun sáré tètè kọ́ wá. Tọ́ ọ bá ń bẹ́ ń dòrò màwúsẹ̀ wọ́dà. Ibikíbi tó o bá wà mo fẹ́ rí ọ báyìí. Nítorí pé wá wá lọ́dẹ ilé ayé gbórígì lọ́dẹ ọ̀run ti bọ́ dànù lọ́dẹ bàbá méjì gbọ́nà. Àgbà bínú àgbà fún sọ́fà. Adífáfúyè ìyá àgbègbò tó lóun orókè gbẹ́ ti tẹ̀dó. Ìwó ilé onídẹrẹ́, Ìbàdàn ilé àwòdì, Ìbàrìbá nílé àti òro. Gbogbo ayé ló ní gúnugún, ẹyẹ tí jí forí rúpẹ́ ẹbọ. Ire, mo pèsè ẹ̀dá rẹ lónìí, kó jáde, mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀dà báyìí. Ìwọ ṣẹ̀dá rẹ mo fẹ́ bá ọ sọ̀rọ̀. Ibikíbi tí ìṣẹ̀dá rẹ bá wà kó dìde dúró báyìí síwájú rẹ. Ọ̀gángan ọ̀nà lálákè sọ, bọ́kàn bá yọ abọ́ náà wá, wàá lògiri ta. Ọ̀yá. Ìwọ ṣẹ̀dá rẹ, ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀. Kọ́mọ létí inú rẹ ọmọ ẹja tó tó etí ológin ní òní di lókè àjà kọ́mọ lè gbọ́ fúnrìn fìtí èkúté. Ọ̀yá jí pẹ́pẹ́pẹ́ báyìí kó dúró síwájú ẹ.
Ire.
Ọ̀yá ẹ fún ní wọ́n jẹ, ló wọ ẹ̀fún jẹ.
Gbà.
Ọ̀kárí wọ́n ní alábàálọ́lá sí àfàṣẹ sọ̀rọ̀. Àbátálágẹmọ́ bá dá lóòsà òkè gbà. Eégún òní jẹ ìyámọ̀ kókó ní képo rírì ọmọ rìn. Ọ̀yá káre ọ̀káre ìwú ẹ̀wẹ̀wẹ̀. Àìnínà lẹ́kìtò ní ọmọ jòyàn òde ju ọ báyìí.
Bí mo ṣe ti gbọ́kọ̀ yẹn, ọkàn mi ti balẹ̀ pé tẹ́ bá ti lè pè mí bẹ́ẹ̀, ó fẹ́ yọ ni. So ìyẹn ló jẹ́ kí n tètè yá máa sáré bọ̀ gbà. Èwo la tún rí gbọ́, èwo ló tún ti yọ lọ́fíìsì o, kí lọ́la tó mọ́ o.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn gangan bó ṣe rí gangan ni.
Gbẹ̀yìn ni.
But kí ni kan fún yín náà? Ó wù mí ká ẹ mọ nǹkan tútù kẹfẹ́ rẹ̀ gbẹ.
Ẹ jẹ́ àkọ́kọ́ fi mímú yẹn lẹ̀, èwo ló tún yọ ká tètè mọ bá a ṣe máa gbáradì fún lọ́la, ìyẹn ní kókó.
Ó dẹ̀ wù mí kẹ́ get it. Ṣe mọ̀ pé èmi tí mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo ń ṣe fàájì ni. So bọ́ọ̀rọ̀ wọn ṣe lè work ni pé kẹ́yìn náà máa mú nǹkan.
Ẹ jẹ́ àfilẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ yẹn náà.
Àṣẹ wa gba gbogbo orí tébù, àṣẹ ìdààmú.
All right, no problem. Ah, Mr. Gbóyèga, ẹ tẹ́ bá wá sọ pé ẹ ò mú nǹkan, ẹ jẹ́ kí n sọ bó ṣe rí. Ṣe mọ̀ pé ìhà tèmi àti yín kọ síra wa, kò sí reason fún mi láti dà yín.
Ọ̀, mo mọ̀ dáadáa.
Gbà fún mi ní gbà fún padà bí òwe yín, àjọ ń yọ síra wọn náà ni, because ẹ jẹ́yàn tó dáa. Mo láyọ̀ láti sọ fún yín o pé problem ti wà. Ẹ má rẹ́rìn o, problem ló wà o.
Problem bá bọ̀ yẹn ti wá.
Ẹ ṣe látọ̀dọ̀ yín ṣe mọ àwọn site tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn tẹ́ ń supply wọn láwọn nǹkan, wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ́ ń supply wọn bẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ láì fake ni. Bóyá kò yé yín, àwọn ilé kan wà tí wọ́n ń kọ́ lọ́wọ́ báyìí sìn tẹ́ supply wọn nìkan, pé máa sọ ilé yẹn ti sink, ó sink gangan ni o. Ẹ báwo ni ẹ ṣe máa kọ́lé lọ́wọ́, odindi ilé ó dẹ̀ sink pátápátá, ekele supply gbogbo tá à ń lò so far, kí ló ṣẹlẹ̀? So ìyẹn ni problem ta ní báyìí sìn o. Báwo lẹ ṣe tó fi jẹ́ pé fake nìkan tẹ́ supply?
Báwo làwọn àdá yìí ṣe máa ń là kọ́ báyìí? Ah, nígbà tí ó yẹ pé mo ṣe ń supply yín lọ́jà, ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé tẹ́ ẹ ti kọ́ tá a ti supply yín tí ó dẹ̀ sí wàhálà. Mo ṣe máa wá rò pé n tó dẹ̀ kù fún mi ní ìsìn nílé iṣẹ́ yín tí mò ń gbádùn ẹ̀ dáadáa, òun ni pé kí n dẹ̀ supply nǹkan fake fún yín. Nígbà tí ó ṣe pé nǹkan ń ṣe mí, ẹ̀yin kan mọ̀, ẹ jẹ́ káwọn ọ̀gá yín mọ̀, ẹ jẹ́ kó mọ̀ pé mi ò kò lè ṣẹlẹ̀.
Ǹjẹ́ mo tó fọ́ ni bẹ́ẹ̀ ṣe rí gangan náà lèmi náà ṣe rí.
Ọ̀ tán.
Ah, because ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí màá fi mójú mi débẹ̀ fún ara mi, ojú mi ni mo rí i pé gbogbo for real ilé yẹn sink gangan, ó sink lọlẹ̀ ni. Ṣé mo contractor tó dẹ̀ gbaṣẹ́ yẹn, mo rí pé iná lẹ̀ ń supply nǹkan tó ṣẹlẹ̀. Ṣe wá rí ibi tí mò ń lọ gangan leléyìí o. Ọ̀la lẹ̀ ń bọ̀ lọ́fíìsì wa, ọ̀la Monday, fine. Ṣé tẹ bá ti ń bọ̀ láàárín èmi àti sẹ́ni tí mo fẹ́ sọ yìí, kò yẹ kí n sọ fún yín bọ̀ torí pé ẹ jẹ́ nìkan tó náà sí mi ni o. Láàárín èmi àti tẹ bá ti ń bọ̀ lọ́la, ẹ mú lọ́ọ̀yà yín dání. Tí ẹ bá ti mú lọ́ọ̀yà wá lọ́la, láàárín èmi àti yín, nǹkan méjì ló máa ṣẹlẹ̀, option méjì lè máa ní, ìkànnì méjì ló máa ṣẹlẹ̀. Nínú pé kí wọ́n sọ pé gbogbo owó tẹ́ ẹ gbà fún project yẹn kẹ́ ẹ dá padà, tí mo mọ̀ pé ẹ̀dẹ̀ lè rí ẹ ti fún ẹ̀yin náà ti sanwó fún yàn, tàbí kọlọ́pàá mú yín, ọlọ́pàá máa wà ń bẹ̀ o, stand by red made, ọlọ́pàá máa dúró tọ́fẹ́ kó wá mú yín. But tẹ́ bá mú lọ́ọ̀yà dání, ọkọ mi sọ pé lọ́ọ̀yà máa lè defend yín one way or the other. Ó tán.
Ah, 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 kí ni tẹ́ ń sọ yìí? Ah, kí ni nǹkan tẹ́ ń sọ yìí? Ah, ah, loan bank, bank, owó bank. Ẹni ọmọ pé owó bank làwa náà ń lò, kì í ṣe pé alówó kan lọ́wọ́. Ẹ jẹ́ mọ̀ pé owó yìí kí n gbà ní Monday, kémi náà sọ owó fún wọn ní báǹkì tó bá di Tuesday ni. N tẹ́ ń sọ yìí ò yé mi. Ah, ah, ah.
Ẹ pẹ̀lẹ́. N tó dùn mí ni pé ó dẹ̀ dùn ṣé àwọn kémi ìbá yín sọ̀rọ̀ báyìí rí. Mo ti wá rí pé olóòótọ́ ìlú òun lòṣìkà ìlú. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, tẹ́ bá ń bọ̀ lọ́fíìsì lọ́la, ẹ̀yin máa mú lọ́la.
Ah, wàhálà dé.
Máa juwọ́ sí nígbà tó bá sọ yín sí Black Maria. Wọn ò ní gbé yín dé kóòtù o, kó tó di kí wọ́n gbé yín lọ ẹ̀wọ̀n o.
Wàhálà dé.
Ah, ẹ bẹ́tà.
Wàhálà ti dé. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Loan bank. Àwa náà lówó kankan lọ́wọ́. Báǹkì ló ń bá ṣírí wa.
Mo mọ̀, ìyẹn ló jẹ́ kí n pè yín.
Nǹkan dé, nǹkan ti dé. Gbèsè.
Ẹ pè lọ́ọ̀yà yín.
Kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ báyìí? Àjálù yìí pọ̀ gan o. Ẹ dẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo properties ẹ pé orílẹ̀ ìjọba ni. Who does that? In fact, it has even been marked for demolition.
Ah! Kí la fẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí? Irú kí leléyìí? Irú àjálù wo leléyìí torí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú wa báyìí torí Ọlọ́run. Àbí kí ni gbogbo lè báyìí?
Wọ́n ti mark gbogbo building yẹn.
Ọkọ mi, káàbọ̀. Ah, àwa náà ti gbọ́ o, wọ́n níjọba ti gbalẹ̀, wọ́n ti gba gbogbo properties pátápátá, wọ́n ti fence gbogbo ètò òkú kan. Ah, ti gbọ́.
Àtàwọn tẹ́ ti kọ́ gan, wọ́n ti mark ẹ̀ fún demolition.
Wọ́n ti mark ẹ̀. Wọ́n ti gbọ́, wọ́n lọ fẹ́ demolish.
Complex ni.
Gbọ́ pátápátá. Wọ́n ti wọ́, wọ́n ti fẹ́ wọ́.
Complex ni.
Wọ́n ti wọ́, wọ́n ti wọ́.
Ẹ máa ṣe sùúrù.
Kò yé mi o.
Gbèsè dé.
Sùúrù gbèsè rẹ o. Ṣọ́rọ̀ ẹ̀rí ló wà lẹ́yìn ní ṣọ́rọ̀ ẹ̀rí ní kọ́tà ń sọ yìí ni.
Gbèsè dé. Gbèsè dé. Loan tí mo gbà ń báyìí, gbogbo ọjà tí mo lọ kó lọ fáwọn iléeṣẹ́ tí wọ́n fẹ́ lò, wọ́n ní fake ní gbogbo ẹ̀. ₦1 wọn fún mi. Mo wọ́ gbèsè. Gbogbo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ah, ta ni mo ṣẹ̀?
Ẹ máa ṣera yín léṣe o. Kọ́tà ẹ̀ ń ṣe, ẹ máa ṣera yín léṣe.
Ah, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ máa ṣe. Máa ṣe.
Ẹni kọ́ ló ń rìn, nǹkan ṣe wọ́n.
Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí, mẹ́wàá ló ṣe mí, mẹ́wàá ló ṣe mí.
Mẹ́wàá ṣẹlẹ̀ ooo. Mẹ́wàá ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ gbà? Fóònù dà, fóònù dà.
Fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣojú lásán ni ṣá.
Ah, ojú lásán kọ́.
Mi ò rò kojú lásán.
Mi ò mẹ́ni mo ṣẹ̀.
Mi ò rò kojú lásán. Ah, nǹkan ṣe wá, nǹkan ti ń ṣe wá o. Iná bá wa fi rà, tàlà fẹ́ pè, tàlà fẹ́ pè.
Bàbá,
Ò ń jẹ́ o.
Ṣe rí ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀gbọ́n mi dáadáa ni. Ẹ̀gbọ́n mi ní street ni wọ́n. Wọ́n dẹ̀ ń tọ́jú gbogbo àwa boys gan. Wọn ò fọ̀rọ̀ wa ṣe rárá. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kankan ń ṣẹlẹ̀ sí wọn tó fẹ́ kọjá agbára àwa tí a súnmọ́ wọn gan lọ. Kíjọba kan èdè gbẹ́sẹ̀ lé ilé kan láwọn fẹ́ wo ilẹ̀ téèyàn ti rà tipẹ́ kan láwọn ìjọba ló ní ẹ mọ́rọ́ àwọn kan bẹ́ẹ̀. Ó ní ẹ mọ́ ṣe wo wípé ó ní láti jẹ́ wípé èèyàn kan wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀. Bó dẹ̀ ṣe affect wọn yẹn, ó ti affect èmi náà. Because bó ṣe máa ń ṣọwọ́ sí mi tẹ́lẹ̀, wọn ò náwó sí mi mọ́. So ẹ jọ̀ọ́, ẹ bá mi wo nǹkan tó wà ń bẹ̀. Ta ló wà nínú òkùnkùn yẹn gangan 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 tó ń nawọ́ sínú ìmọ́lẹ̀ àbí tó ń tafà?
Ẹ bàbá, ojú bó ṣe sọ lọ, á nǹkan ti bàjẹ́. Ẹ wo, aṣọ lásán lẹ̀ ń rí lára mi.
Fọkàn ara rẹ balẹ̀. Sórí ńgbà tó ti dọ́dọ̀ èmi Awóṣèyí, gbogbo nǹkan rẹ ní òlójútùú. Òun mọ̀ mí. Ìgbà ayé ni wọ́n bọ ọbí léèrè. Gbogbo ohun tí ń bá ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sínú ìmọ́lẹ̀ rẹ̀, wọ́n gbọ́ kedere báyìí láàrin. Ọ̀kárí ọmọ dáadáa ni ọ́. Wọ́n ní tó o bá gbà mí lójó kí n gbà ọ́ lẹ́rùn. Ìyún túmọ̀ sí pé béèyàn bá ń ṣe dáadáa fọmọdé, yọ kẹsàn rẹ̀. Ẹ̀san rẹ̀ ló fẹ́ kó lọ́dọ̀ èmi Awóṣèyí. Ẹlẹ́mọ níjọ ìjọ ìjọwọ̀n náà. Akọ́lọ̀lọ̀ márùn jójó. Kájí ká pa sísan lásìsàn. Lóde ikú lónìí ikú ò gbọ́dọ̀ pa wá. Lóde àrùn lónìí àrùn karùn ò gbọ́dọ̀ gbé wá dé. Nítorí pé ikú wájú báyìí ò gbọ́dọ̀ pálábá bẹ́ẹ̀ ni tẹ̀yìn ò gbọ́dọ̀ pàgbé. Tó ìgbà ayé o, àtinúṣòro, àtẹ̀ìṣòro, ọ̀múnúmùnú ìyàwó lé alára, arẹ́dùnjọ ìyàwó òde Ìjẹ̀bú, àṣàgorí pàràpàrà tí ṣe bàbá ẹlẹ́yẹ. Gbogbo yín pátápátá ni mo pè. Mo fẹ́ kẹ́ ẹ làwọn mi. Ta ni ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sínú mọ́lẹ̀? Ẹ jẹ́ rí pérégedé làwọn mi báyìí ní bàtà kí ló tún fẹ́.
Awóṣèyí, Awóṣèyí, iṣẹ́ tó dáwọ́lé yẹn má ṣe o. Iṣẹ́ tó ń sá wá bá ẹ fún yẹn má ṣe o. Wò ó, tó o bá ṣe é, ṣé o mọ̀ pé ìyàwó ẹ̀ wà nú oyún? Àtìyàwó àtoyún inú ìyàwó ẹ̀ wàá fi dí iṣẹ́ yẹn ni tó o bá dáwọ́lé. Èmi mo lọ́mọ mi, èmi mo bí nǹkan mi, èmi mo dẹ̀ ń bá wí lọ́wọ́. Tó bá tásìkò tí mo fẹ́ ṣíwọ́ níbi bíbá wí ẹ̀ tó tẹ́ mi lọ́rùn, má ṣíwọ́ ń bẹ̀. Má dáwọ́lé o, má dáwọ́lé rárá rárá, má dáwọ́lé, filẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìgbà ayé o ṣe o, ẹ̀yin onílẹ̀ ẹ ṣeun, ẹ̀yin tó nílé ayé ẹ ṣeun, ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe kí n tó ṣe, ẹ̀yin tẹ́ ẹ ti ń já kí n tó já ẹ ṣeun. Yọ̀dá fún wo akídí náà.
Bàbá.
Gbogbo òkè ìṣòro rẹ ti di pẹ̀tẹ́lẹ̀.
Ah, àṣẹ o.
Fọkàn ara rẹ balẹ̀. Wọ́n rí wípé gbogbo bó ti ń wò ọ ti ń kọ́kàn sókè. Fọkàn ara rẹ balẹ̀. Sórí gbogbo nǹkan tó ti lọ́nú ayé rẹ ní dáadáa. Àwọn ìyá mi ọ̀sọ̀rọ̀ mànìgà pàkí Àlàkí alágogo dẹ wọ́n dá padà.
Àṣẹ.
Ìlọ́po ìlọ́po ni wọ́n fi dá padà. Akídí náà.
Bàbá.
Gẹ́gẹ́ bó ti mọ̀ mí wípé ohun tí ọba jọun kì í fi wéhun. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ bẹ́ẹ̀ ni kò gbètùtù. Wọ́n ní bá a bá dífá bí ọba mẹ́bọ bí ọba mẹ́tùtù, a máa máyà jíjá dání. Bẹ́ẹ̀ sì rèé. Mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé ọ̀gùn tó bá máa jẹ́ ewé rẹ̀ kì í pọ̀, ó lè mọ́ ju méjì báyìí lọ. Sórí bọ́ ti wà yìí, yóò lọ rè wá omi, yóò bù bí, Inú agbada ńlá kan ní ọ̀bùsí. Yóò wá gbé jáde ní déédéé agogo 11. Yóò gbé sóríta mẹ́ta. Níbi ẹ̀bá tí yóò jìnnà síbi tí ń gbé. Yóò máa wá ṣàdúrà sí. Yóò ní gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pa bẹ́ ṣe tú mi pátápátá tẹ́ dè mí yẹ mọ́ tú mi lẹ̀ nítorí pé bá a bá dé yọ̀ báyìí títú là tú. Yóò ṣe fódìdí wákàtí kan. Bá ọba ti ṣe yún, ọba tán o. Wo arákùnrin mi, Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ rú. Ọgbọ́ ṣíṣe ètùtù ọ ṣe nígbà tó ṣe gbogbo ọ̀rọ̀ rẹ̀ lójú bẹ́ẹ̀ ni ọ ráyè. Ṣé bí mo ti ní o ṣe, ọba ti ṣe yìí, kìṣòro rẹ̀ bá di pẹ̀tẹ́lẹ̀.
Ah, ẹ wò, ẹ já lọ, alẹ́ náà lẹ máa ṣe.
Ẹ kárí, ẹ kú rìn. Báwọn èèyàn ti mú ń ṣe nù, wọ́n ti bọ́ lọ́wọ́ wọn. Béèyàn bá ti dọ́dọ̀ èmi awóṣe yìí báyìí, gbogbo òkè ìṣòro rẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Ayé mọ̀ ní ká o. Mo ṣe o, inú mọ̀ jìn.
Bí bàbá ṣe sọ, bí bàbá ṣe ní kẹ́ ṣe yẹn gẹ́lẹ́, òun ní kẹ́ ṣe iṣẹ́ ti gbọ́.
Dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ jọ̀ọ́, ẹ follow instruction bàbá.
Àní fi irú ẹ̀ sọ fúnra wa o.
Ah, ta ló tún ń pè? Hello?
Akéjìnà, ẹ súnmọ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ arákùnrin tó mú wa nǹkan ọ̀sìn mọ́ bá mi sọ̀rọ̀. Wọn ò fẹ́ kọ́gbọ́n tá a fẹ́ sọ.
Ah, okay.
Wo ègún tí ń bẹ lórí rẹ̀ odidi ọdún kan kò lè tán. Wọn ò sì fọ́ kó fi ti ọ̀rá ọ̀la. Mọ́jẹ̀ ó mọ̀ o, kó o sì mọ́ mu tójú bọ́ lékelé kan mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ forí kẹrù ẹlẹ́rù, n ò sì fẹ́ kó forí kẹrù ẹlẹ́rù.
Ok, mo ti gbọ́ àǹtí mi, ẹ dẹ̀ fẹ́ dáyà já mi. Ẹ pé èmi kan ti bẹ̀rù mọ̀ pé kọ́ ike yẹn lẹ́ ń sọ tẹ̀dẹ̀ wá mú kókókó bẹ́ẹ̀ yẹn. Alright. Àǹtí mi ni nǹkan tó ń béèrè nǹkan kékeré ni wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ ni wípé nǹkan ńlá ni wọ́n dáyà já mi.
Ẹ jọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ owó tiẹ̀ wá ni.
Àṣírí a máa bò.
Àmín.
Ire, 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 mo ti ń sun àsùnpìyè o. Ìwọ tó máa ń ran bàbá àti ìyá ẹ lọ́wọ́ tẹ́lẹ̀, o ò ràn wọ́n lọ́wọ́ mọ́. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, ẹnìkan mú bàbá ẹ lọ síbì kan lánàá. Àmọ́ grandma wá lọ bá wọn pé kán má ràn wọ́n lọ́wọ́. Wò ó, tètè gbégbèsè sí kó tó pẹ́ jù. Wò ó, orún kùn mí, mo fẹ́ sùn. Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn. Ire, mo fẹ́ sùn. Ah.
Ẹ̀ẹ́n.
Yes, mommy.
Èmi nìkan tán. Ah, ah. Ohun tí mo mọ jẹ ló gbédè yìí.
Ẹ bá a manage.
Ó ṣe ọkọ mi ní wá etí.
Àmín Ọlọ́run.
Ojú ò ní tiẹ̀, iná ò ní tán wú ẹ̀.
Àmín. Àmín.
Ah, inú ilé mi ló máa gbó sí.
Àmín. Ṣe dẹ̀ rí nǹkan kékeré tí mo dẹ̀ send sí yín, ẹ má bínú pò kéré, ẹ bá mi manage ẹ̀.
Kí ni nǹkan kékeré tó send? Ṣé ìtọ́ send yẹn ni kékeré? Ó dà, kò kéré lójú tèmi o. Nǹkan ńlá ló send sí mi.
Ẹ ṣé gan, mummy.
Ìyẹn kékeré kẹ̀.
Ẹ bá mi Yes, Àmín.
Ó ṣé, mo dúpẹ́. Ọwọ́ ẹ̀ máa rò ò ní dààmú.
Àmín.
Wọn náà rọ́mọ kẹ́ ẹ o.
Àmín.
Bó ṣe ń tọ́jú mi tó ń kẹ́ mi, wàá rọ́mọ kẹ́ ẹ.
Àmín.
Torí ọlẹ́ ẹ̀ mo fi ń mí. Bẹ́ẹ̀ ni tó bá ní kọ́mọ mi má tọ́jú mi, kò ní tọ́jú mi.
Ah, rárá o, mo lè ṣe bẹ́ẹ̀ o.
Àmọ́ Ọlọ́run ò ṣe é bẹ́ẹ̀. Ò ṣe, ò ṣe, ò ṣe.
Yes, mommy.
Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ dẹ̀ ti ríra yín tán sìn, ṣáà dẹ̀ lè máa lọ. Ṣá mọ̀ pé níbi tá a ti fẹ́ yà.
Èmi wà lọ́dọ̀ ìyá tèmi o.
Ẹ ń lọ ilé ìtàlẹ̀ ẹdẹ tẹ́tí fẹ́ máa lọ, ṣé ẹ̀ ní jẹun ni? Ẹ ń gbọ́ ọjà tó bá rí pé wọ́n fẹ́ máa lọ, ìwọ máa lọ ń tiẹ̀.
Àwa bẹ́ẹ̀ lé. Àbí ó fẹ́ tẹ̀lé?
Bẹ́ẹ̀ni. Ah, rárá o, irọ́ o. Mo yí wà pẹ̀lú yín.
Ó gbọ́fẹ́ mi jù.
Thank you, mommy.
Ohun tí mo ṣe fẹ́ràn ẹ nìyẹn.
Ẹ ṣeun, ẹ jẹ́ kí n bá yín gbé wọlé.
Ó ṣe jàre.
Èmi ò kánjú lọ, ẹni tó bá ń kánjú kó máa lọ.
Ó jàre. Ẹyà, ẹ máa lọ kárí. Ti wà.
Ìyá Gbóyèga.
Gbóyèga.
Nínú èmi àti ìyàwó mi, ta lọmọ bíbí inú yín gan?
Ọmọ mi ló lóun fẹ́ dúró tì mí yẹn. Ebi gbà tó dé bí ń ṣe, ó ti sọ fún mi pé ó ti lọ. Ilẹ̀kùn wà ń ṣíṣí, máa lọ kiri ibi tilẹ̀kùn mi.
Kémi máa lọ.
Àbí?
Ó dáa, àwa náà lọ, ẹgbẹ́ oúnjẹ wa o.
Irú aṣọ wo ló gbé wọ̀ yìí? Níbo ló ti rí?
Lónìí tí ẹ fojú kun ẹ̀mí ọmọ yín Mọ́rẹ́níkejì lẹ máa jọ́ Ọlọ́run nípè.
Mò ń gbọ́ wọn rúmọ̀ kan nígboro wípé ẹ fẹ́ ṣe, ṣé lóòótọ́ ni?
Ìyẹn ló ṣe wá fún àwọn jù. Of course, òótọ́ ni mo fẹ́ ṣe wedding, àbí mo kéré sí ẹni tó ń wed ni?
Ẹ jẹ́ lọ sọ fún ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn pé kò tí ì rí ọkọ, kó bọ́ sí gbogbo, kó lọ wọ́kọ títí ẹ̀, nítorí ẹ̀ tí ì ṣetán àti fẹ́yàwó.
Can you tell me kí ni ìdí pàtàkì tó fi pẹ́pẹ́ fẹ́ ṣe?
Kò lè ṣe wedding, ẹ̀gbọ́n mi ò lè ṣe wedding, kò tí ì ripe, kò tí ì tó láti ṣe wedding. Tó bá dẹ̀ try ẹ̀, jáde kó máa kú, máa fi ẹ̀mí ẹ̀.
Jọ ní sùúrù, ọ̀rọ̀ yà bí mi.
Bàtà ẹ̀ tó bá ṣe, ó máa kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ikú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ gbé. Ẹ tó bá tiẹ̀ ro gbogbo owó tó ti ná, jọ sọ fún mi, gbogbo iv, gbogbo preparation tá a ti ṣe ń kọ́, jókòó máa jẹ́ kó waste just like that.
TJ, ṣé torí unreliable element yìí ló ṣe fojú pa mí rẹ́?
Excuse me.
Yóò wá wá so ní ojú ara yín sí ẹ̀rí pé ẹ̀sìn jẹ́ sí ẹ̀rí pé ẹ̀sìn wà ń down, ẹ̀rí pé ẹ̀sìn wà in vogue. Ẹ̀yin tẹ́ ti darúgbó tọ̀ yìí, tẹ́ tọ́jà ti tọ́nu ṣọ́ọ̀bù yìí, tó bá ṣú ọ̀fẹ́ yín mẹ́ẹ̀ta, ẹ tú gbogbo nǹkan tó wà níbí, nǹkan tó wà ní ẹ̀yà yìí tí wà ní màá sùn débi báyìí, ṣé ẹ̀ ṣí èrè ni?
Ẹ má worry, á settle gbogbo.
Na so you go dey talk, o máa settle wa. Kí ló fẹ́ settle nǹkan tó wà lẹ́yìn? Ó lóun ní fíìmù wa lọ́wọ́ o máa play ẹ̀.
You sef know say English no fit comot if kukushi no dey.
Kúrò bẹ́ẹ̀ yẹn náà, kúrò kúrò kúrò, Makanaki, I no dey like this kind thing wey you dey yarn.
Mo ń sọ fún ẹ, èrò tó ń lù yìí ó máa ya, tó bá dé ya ó máa ṣẹ̀sín.
Sorry, sorry. Mo ṣe ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́.
Àwọn ló sọ pé wọ́n fẹ́ rí, mo sọ pé ẹ sọ pé ẹ fẹ́ rí anybody. Wọ́n ṣàn disturb me, disturb me. Wọ́n náà rí mọ́tò yín pé ẹ wà ń bí báyìí. Mo ní ẹ̀sìn bí bẹ̀tùbà tí wọ́n disturb me ni mo fi pè yín yẹn pé tẹ̀sán pé ká máa bọ̀ sà.
Ah, Ìjàyè, Ìjàyè, gbọ́ mi. Lóòótọ́ ni mo sọ fún ẹ pé mi ò fẹ́ ríyàn, ṣùgbọ́n kì í ṣe irú ẹni tí mò ń sọ rí. Ọ̀rẹ́ mi lélẹ́yìí. Ọ̀rẹ́ yàtọ̀ sí pé èèyàn àìrọ̀, kì í ṣe bí irú ẹni yìí nà ó. Mo appreciate ẹ bọ̀, máa lọ. Mo lè rí òun because ọ̀rẹ́ mi, but lẹ́yìn ẹ̀ mi fẹ́ rí anybody. All right, ẹ̀lẹ́.
Ẹ báwo ni? Ọ̀rẹ́, má bínú jàre. Èmi ni mo ti rí mọ́tò ẹ. Ìwọ kan sọ pé mi ni ọ̀rẹ́ mi máa ní kí n máa bọ̀ ni. Ẹ ṣé ọ̀rẹ́ mi.
Ẹnu ẹ, kí ló fẹ́, kí ló wá rí mi fún?
Ṣé ọ̀rẹ́ mi, tí mo fẹ́ rí ẹ fún ni pé mo gbọ́ pé iṣẹ́ kan tó fẹ́ jáde lọ́dọ̀ yín. Mo wá wò pé kò sí bá a ṣe fẹ́ ṣe náà, a máa máa yọ síra wọn ni. Ìwọ náà ni mo dẹ̀ lè lọ bímọ torí láti ilẹ̀ náà ọ̀la ẹ̀ náà ni mò ń jẹ́ nílé iṣẹ́ yín. Pé ọ̀nà wo ló tún fẹ́ bá mi tọ̀ tí yẹn máa fi bọ́ sí mi lọ́wọ́? Wá tẹ̀ tún bọ́ sí mi lọ́wọ́, àtún máa yọ síra wọn. Bàbá tí ikú ìṣe òtá tí ì tàn.
Ṣé o ti délẹ̀? Ó wà òkè o. Ọlọ́run ó gbádùn bó ṣe lè kó kéré mọ́. So o fẹ́ fi tiẹ̀, o fẹ́ fi kó bá tèmi. Láàrin èmi àti ẹ, lóòótọ́ èmi ni wọ́n bó ṣe ń gbaṣẹ́ ní company wa. Now oníṣòro pẹ̀lú iléeṣẹ́ wa presently tó jẹ́ pé gbogbo ohun tó supply fake ni. Ọ̀rọ̀ wọ́n wà ní kóòtù sí, wọ́n ti gbé ẹ lọ kóòtù. Àwa àti ẹ, iléeṣẹ́ àti ẹ wà ní kóòtù sí ọmọ ẹ̀fọ́ wàhálà. So iṣẹ́ mi wá yọ wá ní goat àgọ́ o. Pé kí n dẹ̀ design so lòkè mi ní kí wọ́n máa lọ defend ẹ. Ṣo gbádùn ṣá? Wọ́n máa lọ defend ẹ. Ẹ no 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 no. Ah, òde láyò dé wà bá mi.
Ọ̀rẹ́ mi ò bá má ṣe yẹn. Mo mọ̀ pé inú bí ẹyin, but má ṣe yẹn. Má ṣe yẹn fún mi, yẹn ti pọ̀ ju. Á ti wà jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, a máa yanjú ẹ̀ náà ni, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ah ah, o ní problem o. Tí wàá pé títa ń wọ́ọ̀rì ẹ̀, o ò gbádùn sẹ́ẹ̀. So kí n torí tiẹ̀ ṣé jọ tèmi bá jẹ́ tó bá yẹ pé wọ́n lu o jẹ́ CEO iléeṣẹ́ ẹ̀ tó jẹ́ chief executive, So ẹnìkan wá bẹ́ẹ̀, wọ́n á tún wá gbèrú kéṣẹ̀ wàá dẹ̀ dá lóhùn. Ó ní ẹ̀rí ẹ̀mẹ́ nígbà tó fẹ́ kí tiẹ̀ bàjẹ́ ni. Ó gba.
Ẹ má bínú pé mo fẹ́ interrupt.
No problem.
Èmi wò pé ó sọ pé ọ̀rẹ́ yín ni wọ́n. Ẹ dẹ̀ fún wọn ní second chance, wọ́n máa change.
Kẹ́mi.
Yes dear.
Kí n fún ẹni ní second chance? Ṣé o mọ̀ pé ò rí rí pẹ̀lú mi? So bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jáde ń sìn, ogún ẹ̀ tí yá sáré mú ẹ. Ah, o ṣe gbà láyè, kò yẹ kí n gbà láyè inú life mi, o máa ní problem. Now, ó yá, mo sọ fún ẹ báyìí, láàrin èmi àti ẹ, Kẹ́mi, Kẹ́mi, for now mi ò fẹ́ rí ẹ, ó yá, get out.
Kò tí ì lè tó yìí náà, àjọ ń lọ ni, mi lè fi ẹ́ sílẹ̀ náà.
Ó ti le jù bẹ́ẹ̀ lọ, ńgbà yẹn nìyẹn, máa lọ. Lẹ́yìn tí mo sọ yìí, tí n bá lajú, mo lè gún ẹni anything, mo lè gún ẹni kọ́kọ́rọ́ mọ́tò, mo lè fọ́gbò kí n wú ẹ, kò sí tí mi ò lè ṣe fún ẹ.
Ọ̀rẹ́ mi, kò yẹ kó bínú tó yìí. Ọmọ tó tún bá wa dá sọ̀rọ̀, òun ló tún lagídí mọ́ kí ni gbogbo yẹn báyìí.
Ṣò gbádùn ṣá? Ṣò gbádùn ṣá?
Kò lè tó yẹn, ọ̀rẹ́ mi náà.
Kò sì ní dáa fún ọ, kò sì ní dáa fún ọ pẹ̀lú èdè tó pè fún mi yẹn pé kò lè tó yẹn. Mo torí ẹ, mo lé ayé mi, mo lé ìfẹ́ tí mo fẹ́ràn Kẹ́mi, mo lé kúrò. Now, jẹ́ kí n wá sọ fún ẹ, mo ń láǹfààní láti sọ fún ẹ, mo ń fàsìkò yìí sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ mọ́ nú ìgbésí ayé mi. Má pe nọ́mbà mi mọ́ báyìí sì, mo ń delete nọ́mbà ẹ kúrò lórí aago mi. Ìwọ náà kò delete nọ́mbà mi kúrò. Tó ẹ ká yí ẹ bàjẹ́, tó wà fẹ́ sọ ní burúkú, ó yá, mi fẹ́, ó yá kó mi.
Èmi ni.
Wéré, ta ni wọ́? Ta ni ẹ? Tó bá bí ẹ ní jẹ́ kí n tó rí ẹ, jẹ́ n rí ẹ. Má ẹ máa gbà mí kẹ́ ẹ. Àwọn èèyàn ṣe ní, àwọn èèyàn ṣe ya wèrè báyìí torí Ọlọ́run. Ibi wọn ni mo ti mọ̀ ẹ́ rí? Ṣojú pé òun wá iléeṣẹ́ wa, àdèjọ́ ń sọ̀rọ̀ tó lè gíní. Ibi tí mo ti ń jẹun fẹ́ fi tiẹ̀ kó bá tèmi. Oyin ní iṣu pẹ̀lú iléeṣẹ́ tí mo ti ń jẹun. Òtún sọ fún pé kí n tó wá irọ́ mò ń bọ̀. Ooo, Kẹ́mi gan ti ya wèrè o. Ooo.
Jésù yìí a ó rí lọ́jọ́ kan. Aláìgbàgbọ́ o, níbo ni wọ́n yóò wà nígbà tí Jésù bá dé? Jésù, Jésù yìí a ó rí lọ́jọ́ kan. Ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
A rán mi sí yín ni sà.
Ta ló rán yín sí mi?
Ẹ̀mí ọ̀run ló rán mi sí yín. Ẹ rí i pé mo ti kọ́kọ́ kọjá báyìí kí n tó tún wá padà.
Èmi ò rí yín.
Hallelujah, hallelujah. Ah, bàbá, a rán mi sí yín látọ̀run pé ẹ ní láti máa tọ́jú ìyá yín. Kódà ẹ ní láti tọ́jú wọn ju bó ṣe rò lọ. Ṣé ti rí iṣẹ́ yín tó rí bákan bákan tó dàbí gbà pé kínní? Ẹ̀yin máa tọ́jú wọn kẹ̀sì nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọ̀nà máa tó là dáadáa. Ṣé wàá rí tẹ bá tẹ̀ wá jáde, bóyá tó wá sọ fún yín pé nǹkan mọ́ màmá yín ṣe bákan, màmá yín ṣe bákan bákan, ẹ̀yin má dáwọ́ tọ́jú yẹn dúró o. Mo sì gbàládùra pé Ọlọ́run á jẹ́ kọ́mọ rere kó tọ́jú ẹ̀yin náà. Bàbá, ẹ máa jèrè lórúkọ Jésù. Inú yín ò ní bàjẹ́. Àlàáfíà fún yín. Ire o. Jésù, Jésù yìí a ó rí lọ́jọ́ kan. Aláìgbàgbọ́ o, níbo ni wọ́n yóò wà nígbà tí Jésù bá dé?
Àdúrà gbà o.
Salaam alaikum.
Ọkọ mi.
Yes, sir.
Ó jàre.
Yes, sir. Àní mà.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ mà.
Báwo ni nǹkan?
Olúwa ṣeun.
Ọmọ ọlá, ọmọ yìí, ò ní dààmú.
Yes, ma. Àmín mà.
Ojú ò ní tiẹ̀.
Àmín mà.
Olúwa wà pẹ̀lú ẹ.
Àmín.
Ojú ò ní tiẹ̀.
Àmín.
Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run á bá mi dáwọ́lé.
Àmín.
Lọ́lá ànábì Muhammad Lọ́lá wípé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tán lọ́nà lọ́dún láàlú Kùránì, gbogbo ohun tó lè wà nínú ayé ẹ̀ tó jẹ́ kùdìẹ̀kudiẹ, Ọlọ́run á bá mú kó.
Sallallahu alaihi wasallam. Àmín, àmín.
Làlá wà lákùúwátá ilá bílá nílé àṣẹ.
Illa Màámi, ẹ wò, ẹ̀yin ni mo wá rí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ yóò kóhùn kí mo lè ṣẹ̀ láyé. Ẹ wọlá pé ilẹ̀ dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ foríjì mi. Ọmọdé mi ò ní mo rí jẹ kó má ra láwọ́. Ẹ dáríjì mi màámi, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, ẹ dáríjì mi, wàhálà ẹ pọ̀.
Gbóyèga, èmi Kí n dáríjì ẹ́?
Bẹ́ẹ̀ ni màámi. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lè bímọ kí n máa ṣe ni? Jọ, kí lẹ́ṣẹ̀ tó ṣe fún mi tí mo fi fẹ́ ṣe ẹ́?
Gbogbo nǹkan mi ti yàtọ̀ púpọ̀ màámi.
Ayé mi o, níwọ̀ ọmọ tó ń tọ́jú mi, tó ń ṣe biribiri fún mi, ẹ́ èmi ni mo wá ń ṣe ẹ́. Àdúrà tó bá mi tí mò ń gbà ń bẹ̀ yẹn, torí tiẹ̀ ni mo ṣe jókòó àdúrà. Bí mo jẹ́ ṣe gbà ń ṣẹ́jú ìṣẹ́jú nìyẹn, kọ́rọ̀ ẹ kó bá lè dayọ̀. Ẹ́ Gbóyèga.
Màámi, ẹ jọ̀ọ́, ó ti sú mi, ẹ jọ̀ọ́.
O ò ní gbàgbọ́ nú mi.
Ẹ ṣáà dáríjì mi, ẹ fi gbàgbọ́ lẹ̀, ẹ dáríjì mi ni màámi.
O ò ní gbàgbọ́ pé mi kọ́ ni mo ṣe ẹ́.
Ẹ fi gbàgbọ́ lẹ̀ màámi, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi màámi.
Ó dà, mo gbọ́, máa dáríjì ẹ́.
Ah, màámi ẹ ṣé, màámi ẹ ṣé. Ah, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, màámi ẹ ṣé. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, ogún ṣẹ́, ogún ṣẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Màámi Ọlọ́run máa dáríjì mi. Ó jẹ́ jẹ́ mi wọn tí mo ṣe, àmọ́ mo ṣáà ti ẹ̀ dúpẹ́. Dáríjì mi. Ah, ó ti ẹ̀ dáríjì mi, gbogbo nǹkan tún yàtọ̀. Ó sú mi, ó sú mi o.
Síkírù láì, Síkírù láì, lẹ́yìn Ọlọ́run tó ṣẹ̀dá mi sáyé àtàwọn òbí mi tó bí mi, kọ́lọ́n kó foríjì wọn. Kùrán tó tún kù tí mo nígbàgbọ́ nínú ni, tó bá jẹ́mi ni mo wà ní di ọ̀rọ̀ ẹ̀, gbogbo ègún tó wà nù Kùránì kò jẹ́ tèmi.
Màámi.
Síkírù láì, èmi kí ni mo fẹ́ ṣe ẹ́ fún? Gbogbo ìtọ́jú tí ọmọ ń fún òbí ló ń fún mi, àti wá àtìyàwó ẹ̀. Ó wá nígbàgbọ́ pé mi ni mò ń ṣe ẹ́. Kí lọmọ mi ò bá ṣe fún mi tí wọ́n á jẹ́ mi ni màá máa ṣe pé kó má rí jẹ kó má rí mú? Tó jẹ́ torí tiẹ̀ náà mo ṣe jókòó àdúrà, mo jẹ́ ń gbàdúrà ìṣẹ́jú ìṣẹ́jú fún ẹ. Síkírù láì, ọkọ mi, wojú mi dáadáa. Ìyá ni mí o, ìyá dáadáa ni mí, ìyá tó nífẹ̀ẹ́ ọmọ ni mí. Ibi téèyàn nífẹ̀ẹ́ dé, mo nífẹ̀ẹ́ dé. Mi ò lè ṣí ẹ́. Kí ni mo fẹ́ gbà nù kì í ṣí ẹ́? Mo bẹ̀ lọ́hùn tó Ọlọ́run, mo bẹ̀ ẹ́. Mi ò ní nǹkan kan wọn náà mo ní tí mo gbójúlé, mo dẹ̀ ń pè ẹ́ lórí ọ̀rọ̀ Síkírù láì. Ah.
Ìyá rẹ̀, tí màmí bá sún mi kan ògiri, èmi gan bínú tán. Torí mi ò mọ nǹkan tí màmí fẹ́ kí n tó ṣe fún wọn. Tí wọ́n fẹ́ ní mi ò tọ́jú àwọn tó ní. Gbogbo ohun tí ọmọ ń ṣe fóbi pátápátá ni mo ń ṣe fún wọn. Ṣé ó wá yẹ ká gbọ́ pé màmí ló máa tún ṣe mí? Ká gbọ́ pé màmí ló tún máa dà mí láàmú. Ìyá rẹ̀, ibi tọ́rọ̀ màmí dé báyìí, òpin máa dé bá. Máa lọ bá màmí lọ́la ni. Máa bá wọn fà, máa pariwo lé wọn lórí. Máa faṣọ mọ́ wọn lọ́rùn báyìí. Gbogbo ará ìlú àmọ́ tá a sì ti lè fi jókòó. Bóyá wọn á jáwọ́ tí n bá ṣe yẹn fún wọn.
Kò kí ń ṣe ojú ti tèmi lẹ ti máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn. Mi ò ní lajú ti tèmi sílẹ̀ kẹ́ ṣe irú nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn. Ọlọ́run ò ní ìfẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀ o. Ah, ìyá èèyàn ní ìyá èèyàn màmá jẹ́, kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa bá ṣe máa lọ sọ́dọ̀ wọn, tá a máa lọ bá wọn sọ̀rọ̀ ni. Àti wípé àdúrà la máa gbà sí. Àdúrà la máa gbà sí òkun òkun wọ́n orúkọ ká wa rúru. Àdúrà nìkan ká gbà. Mi ò ní gbà o. Ah, irọ́.
Nígbà kẹrìkẹrì ṣe nǹkan tó fẹ́ ṣe o. Àdúrà la máa gbà sí o.
Màámi,
Àdúrà ni.
àbí ìyá ìkọ́ ló bí mi ni?
Àdúrà ni kẹ́kẹ́ ká gbà kọ́lọ́run yí wọn lọ́kàn padà o. Àdúrà ni o.
Tí n bá wá ní ká wọlé, ṣé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ níta gbàgede bẹ́ẹ̀?
Ẹ wò mọ́ mi lẹ́kan, ṣe rí ọ̀rọ̀ màámi, ó ti kọjá pé ibì kan lèèyàn ti ń sọ̀rọ̀ wọn.
Jókòó.
Ibikíbi tí n bá ti lè rẹ ni tí máa rojọ́ wọn fún ni máa rò fún wọn. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sígbésí ayé mi, tí n bá dé ọ̀hún wọ́n á ní màámi ló ń ṣe mí, tí n bá dé yìí wọ́n á ní màámi ló ń ṣe mí. Gbogbo ohun tí ọmọdé ń ṣe fún bí ni mò ń ṣe fún màámi.
Ó gbìyànjú.
Ìyàwó mi gan, ní tí ìyàwó mi ń ṣe fún màámi, ṣe lè máa rò pé màámi náà bí. Ẹ wo, mọ́ mi lẹ́kan, ẹ má yẹ kí màámi sún mi kùn gírí o. Tán bá sún mi kùn gírí, èmi náà bínú o. Tí n bá bínú, nǹkan á bàjẹ́ o. Nǹkan tí ń bàjẹ́ tẹ́lẹ̀, nǹkan á bàjẹ́ ju bó ṣe bá ṣe lérò lọ o.
Ní kò ṣe sùúrù, bàbá rí ọmọ nìyẹn, ọmọ kan ṣoṣo bí ẹgbẹgbẹ̀rún ọmọ ni. Bí gbogbo èrò tí ẹ ṣojú mi, ètò òun gangan náà sọ fún mi pé òun ṣe fún òun, òun ló ń lọ yìí. Àmọ́ ojú gbogbo ẹ lọ, jẹ́ ká ṣe sùúrù o. Okun kì í wó rírí, ká wà rírí o. Àwọn tó ń fẹ́ lọ fẹjọ́ ìyá ẹ̀ sùn, báwo ló ṣe mọ̀ tìrú àwọn èèyàn yẹn ṣe jẹ́? Àwọn fẹ́lẹ́ bonú kó jẹ́ kárí kún á ṣe bíi. Èèwọ̀ ṣe ni mo fẹ́ kó ṣe sùúrù, má tún lọ rojọ́ ẹ̀ ń bò mí. Èmi tó wá sọ fún yìí náà, màá pè, màá bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Màá bá sọ̀rọ̀, á gbọ́, ó ti yé ẹ, má rojọ́ ìyá ẹ káàkiri o. Ọ̀pọ̀ aláǹgbá ló sinú délẹ̀, àmọ́ ìtinú run o. Dákun torí Ọlọ́run.
Ẹ mọ́ mi lẹ́kan, mọ́ mi lẹ́kan, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ.
Gbọ́. Torí Ọlọ́run, torí Ọlọ́run. Dá ẹ lóhùn.
Àmọ́ ẹ bá mi bá màámi sọ̀rọ̀ níbi tí wọ́n bá ti ń gbọ́.
Bá sọ.
Tó bá jẹ́ nǹkan kan náà fẹ́ gbà lọ́wọ́ mi kan sọ fún mi, màá tún fún wọn. Kí ló dé? Nǹkan tí ń bàjẹ́.
Kò ní bàjẹ́.
Nǹkan tí ń bàjẹ́. N tó ti ń dùn tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí kàn.
Ẹ kò ní kan.
Síbẹ̀síbẹ̀ náà máa tún rí i pé mo tún sì ń ṣe fún wọn pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń rọ́ tó nìna. Màá ṣàtúnrí pé mo tún sì ń tẹ́ wọn lọ́rùn. Dà.
Kò ní kan fún ẹ lágbára Ọlọ́run. O ò ní rí bàjẹ́, o dẹ̀ ní rí dààmú.
Ẹ wò, ẹ̀yin náà ẹ gbà.
Ó tún fẹ́ mi lówó ni.
Ẹ jẹ́ búrẹ́dì ẹ fẹ́ rà.
O ṣé bàbá mi, o ṣé, mo dúpẹ́. Bá mi kíyàwó ẹ àtàwọn ọmọ.
Ẹ ṣé gan ma. Wọ́n máa gbọ́.
O ti gbọ́ nǹkan tí mo sọ.
Mo ti gbọ́ wọn.
Má rojú ẹ̀fẹ́ ní kankan mọ́ o. Ẹni lórí ò mọ̀ ní fìlà. Ẹni ní fìlà kò níbi tó fẹ́ dé sí.
Ya Rasulullah indaka sadiqun fabulikita mauluda fabulikita madiya. Salamu alaikum. Mama, ta ni àti pé ta lẹ̀ ń béèrè?
Ìwọ ni mo béèrè. Kò ṣe ìdìgbà tí n bá dẹ̀ sọ wípé èèyàn báyìí ni mo jẹ́.
Allahu akbar.
Àmọ́ ìkìlọ̀ ni mo wá fún ẹ.
Allahu akbar.
Àwọn tán jáde lọ tó sì tán gbéṣẹ́ wá fún ẹ. Iṣẹ́ tó gbé wá sọ́dọ̀ ẹ ò gbọ́dọ̀ dáwọ́lé, má ṣe rárá.
Allah.
Má ṣe rárá. Ò gbọ́dọ̀ ṣe.
Allahu akbar. Mama, la tushiriki billahi inna shirika azimul azimun. Allahu akbar. Ọlọ́run ní ẹnikẹ́ni èèyàn kéèyàn ò gbọ́dọ̀ forí balẹ̀ fún òòṣà. A gbọ́dọ̀ forí balẹ̀ fún yín nítorí pé àwọn àfáà jù yìí lọ. Wàláhì. Ìgbà tí o ti sá nàbí Muhammad sallallahu alayhi wa sallam, tí o ti sí láyé mọ́, tí o ti sáwọn sàábé láyé mọ́, la ilaha illallah. Àwọn àfáà la ṣẹ́kù. Astagfirullah, astagfirullah. Àwọn àfáà ni wọ́n ṣẹ́kù. Màmá, màmá, àfáà ò kéré nú ayé o. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ ṣọ́ra yín o. Lóòótọ́ a ti rí yín. Gbogbo ń tẹ́ ẹ bá jẹ́, ó yẹ kẹ́ ẹ ti sà á lórí ọmọ yín, kẹ́ ẹ má jẹ́ ọmọ yín ó dọ́dọ̀ wa. Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tó ọmọ yín ti dé ọ̀dọ̀ àwọn àfáà, ó ti dọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé òkú Ọlọ́run ọba ní gbogbo wájọ dìbò, ó sì ti sádọ̀ Ọlọ́run. Ọlọ́run ti ṣe táàtì rẹ̀ lẹ́kún gbogbo wàhálà rẹ̀ pátápátá. Ọlọ́run ó padà bí àbùkátà rẹ̀ o. Màmá, ẹ dákun, ẹ dákun.
Àáfàá àbí kí ló ti porúkọ rẹ̀?
Àfáà àlì bẹ́ẹ̀ ni màmí.
Mo wá kìlọ̀ fún ẹ gidi ni, gbọ́ ìkìlọ̀ mi. Mo ní kó má dáwọ́lé iṣẹ́. Èmi lèmi bí ọmọ mi o. Àrà tó bá dẹ̀ wù mí ni mo lè fi ọmọ mi dá.
Ẹ wá sọ fẹ́ màmá.
Wọ́!
Má dáwọ́lé, tó bá dáwọ́lé wàá kàn dín nínú iyọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmá, ìtẹ́ ìmọ̀ lónìí máa fi yé yín. Ẹ má sọ pé torí pé ìlẹ̀ bímọ, àrà tó bá wù yín lẹ lè fi dá ẹ̀bọ́ lẹ́ńbẹ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ màmá. Ẹrú Ọlọ́run gbogbo wa, àwa kọ́ la nira wa, àgùntàn Ọlọ́run ni wa. Ntọ́ bá sì wù Ọlọ́run ló lè fi wá rọ. Ẹ sì wá máa sọ pé torí pé ìlẹ̀ bímọ, àrà tó bá wù yín lẹ lè fi ọmọ yín dá. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìmọ̀ràn kan tí mo lè gbà yín lélẹ̀ màmá, ẹ wá máa lọ. Allahu akbar, Allahu akbar. Ọ̀dà màmá, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ lẹ́ẹ̀ní jáde, ntí ò yé yín, àwa là yé yín. Ẹ wò mí o, mo rí yín, mo rí yín dán, mo rí yín dáadáa. Ṣebí yẹn ni mò ń wò lápá yín, kẹ́ ẹ lè mọ̀ pé mo rí yín tán. Màmá, lóòótọ́ ẹyẹ yín ti ń fò látọjọ́ tó ti pẹ́, ó ti pẹ́ tẹ́yẹ yín ti ń fò, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yín tí mo sì lọ yìí, ẹyẹ yín tó ti ń fò tipẹ́tipẹ́, àfàìmọ̀ kó má padà forí sọgi o. Tó bá sì padà forí sọgi, àṣírí yín ó sì tú. Kẹ́ ẹ má wàá padà kíkà àbámọ̀ bọ́nu pé ha, àáfàá lè sì sọ fún mi, èmi ni mo gbọ́. Ẹ dákun.
Wàlẹ̀mú anna o la ilaha illallah o la ilaha illallah o ala illallah o ala illallah o la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, padà, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'usuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi, man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda. Allahu akbar, Allahu akbar. Ẹ dákẹ́ náà, ẹ ṣe sùúrù. Alhamdulilayi, alhamdulilayi. Àdúrà ti gbà, àdúrà ti gbà, àdúrà ti gbà. Sẹ́rọ̀ ọmọ tẹ́ ń wò yìí, ológun ọmọ ni o, kódà aláàánú ọmọ ni pẹ̀lú. Ṣùgbọ́n bó ṣe wà yìí, àwọn ẹni bí àwọn èèyàn kéèyàn wọ́n ti kó sínú àgọ́ ara rẹ̀, wọ́n wá ń lò fún sí aburú lára yín. Ìdínú ẹ́
Irọ́ o.
Kò yé yín. Nǹkan tẹ́mi rí ẹ̀yin ò rí. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nísìn tá a ti pariwo la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam tó ti wọnú àgọ́ ara rẹ̀ lọ, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹnu ara rẹ̀, wallahi summa billahi la ilaha wà, ó ti jáde, kò sì ní padà sí lámọ́tá yóò fi parẹ́. Bẹ́ẹ̀ ó ti jáde. Alhamdulillah.
Ohun màmí nìyẹn.
Mọ́mí. Ohun ló ń gbọ́ yìí.
Ohun màmí.
Mọ́mí.
Màmí. Màmí.
Mọ́mí.
Màmí. Ẹ màmí, kí ló dé?
Mọ́mí.
Màmí. Màmí.
Kí ló dé?
Orí mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá gbà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dúró, ẹ dúró.
Tani tani.
Ẹ dúró, ẹ dúró.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتي رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون. Allahu akbar. Ọlọ́run o, Ọlọ́run o, tó bá ṣe pé lóòótọ́ ló pè mí tí n ò sì mú kànmọ́kan, Ọlọ́run, àṣẹ ni mo fẹ́ pa yìí o, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹnu arábìnrin, Ọlọ́run bá mi yí padà, bá mi yí padà, yí padà. Alhamdulillah.
Ìyálé kan, ìyálé kan.
Ẹ mọ̀ wọ́n.
Ọ̀rẹ́ màmí ni tó jẹ́ pé gbogbo ẹjọ́ màmí àwọn ni mò ń lọ fi sùn pé nǹkan báyìí náà ni màmí ń ṣe, nǹkan báyìí ni ìyá mi ń ṣe. Allah Akbar, Allah Akbar.
Orí mi o, orí mi.
Ìyálé kan.
Ẹ wo.
Tí mo tún wá rojọ́ màmí fún yín.
Ẹ jẹ́ ń jẹ́wọ́. Ẹ jẹ́ ń jẹ́wọ́. Ẹjọ́ èmi náà kọ́. Ẹjọ́ ìyá Gbóyèga.
Everybody yìí yóò ya ẹ̀mí.
Kó ṣe gbogbogbogbogbò kó rọ́dàrọ́dà ẹ sọ́hùn. Ah, Peter, o ṣé, mo dúpẹ́. Ojú ò ní tiẹ̀, o ò ní rí wàhálà o, o ò dẹ̀ ní rí dààmú. Ah, mi ò mọ bí n bá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ.
Mummy, ẹ̀yin ni kẹ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Bí mo ṣe lọ gbà wọn méjèèjì lẹ̀ ní station tí mò ń kó wọn bọ̀, mo ti bá wọn sọ èyí tó ń jò tọrọ. Mummy, mo ti bá wọn sọ èyí tó ń jò tọrọ bí kò fi yín lọ́kàn balẹ̀. Mo bá wọn sọ tọrọ pé kí wọ́n jọmọ rere sí yín kẹ́ lè jẹun wọn. Mo dẹ̀ nígbàgbọ́ ní agbára Ọlọ́run nípa máa change. Ẹ máa rí changes, mummy.
Peter, ó ṣe má dára ẹ láàmú láwọn eléyìí.
Ma.
Àwọn eléyìí ò nọ̀rọ̀ gbọ́.
Wọ́n máa gbọ́ràn mọ́.
Ah, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé èèyàn nígi lọ́gbà kó má mọ èso ẹ̀ ni? Ọmọ lásán ìkejì ajá náà àwọn eléyìí. Ẹ tiẹ̀ dúró ná, ẹ ní ọpọlọ, ẹ ní orí tẹ̀ ń rò rárá. Ọmọ ìyá méjì lọ́jọ́ kan ṣoṣo, wọ́n mú yín sí police station. Ṣé bí wọ́n sọ yín pé ọmọ ìyá méjì ò kì í réwèlé ni? Ẹ̀yìn orí ẹ̀ tún dúró, ẹ̀ tún wò.
Màmí, ẹ stop ṣe bẹ́ẹ̀. Màmí, ẹ gbójú. Ah, prison tẹ̀ ń wò yẹn kò sí fẹ́ràn kò sí fanima. Àwọn èèyàn báyìí ni ó wà fún. Ẹ máa dé máa wọ ọbẹ̀, a lè tún máa bọ́ ta. Ah, soldier go, soldier come, barrack remain the same ni.
Gbẹ́nu gbogbogbogbogbò ṣìkúrò, gbogbo gbogbo ẹnu ṣìkúrò. Ṣẹ́nu yín wá ń dùn báyìí ni? Ṣé yín nìkan lọmọ ládùúgbò ni? Ẹ̀yin nìkan lé ní, ẹ̀yin nìkan lánàá bí ẹkún apọmọjẹ. Ẹ bí kúkúrú ò ti ẹ̀gbọ́n, èwo ló ṣe gíga? Tẹ́gbọ́n ò bá gbọ́n, kí ló ṣàbúrò? Ó ṣe wá jẹ́ pé ìwèrè kan náà ló jọ ń ràn ẹ̀yin méjèèjì.
Abiyamọ ń ṣépè, màmí. Abiyamọ ń ṣépè. Mo gbé yín débẹ̀ nìyẹn.
Orí yìí ti burú dànù, ẹ̀yin ọmọ lásán yìí. Ah ah.
Wá sáyé tí ó ṣí èrè ni. Wá kí omi ẹ̀tọ́ dúró tó ń wọ́ wá ṣó ṣí sáyé ṣó wò àbọ̀.
Ọ̀gbẹ́ni.
Báwo Saheed ló dé tún dẹ̀ ń wo fíìmù.
Fi sílẹ̀ jàre.
Wọn ò lè gbọ́ràn. Ṣé o ti rí? Ṣé o ti rí nǹkan tí mò ń sọ? Ẹ̀dùnà sójú òtì yín ni. Ládùúgbò ṣẹ́yìn nìkan ṣo lọ́mọ. Ariwo lọ́tún, ariwo lọ́sìn. Ẹ̀yin ò tiẹ̀ nà ọpọlọ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ fojú orí ara yín rò rárá.
Ẹ stop ṣe bẹ́ẹ̀ jàre.
Ẹ tún sì ń ṣe yín o.
Ẹ ò máa mi, ẹ pa lóúnjẹ àwọn fẹ́ jẹun wí ń pa wá.
Kò ní dáa fún ẹwọ́ ọmọ àlè burúkú. Ṣé ńgbà tí wọ́n tó tẹ̀rín ní wèrè kiri, ó fowó oúnjẹ lẹ̀ sílé? Oúnjẹ yìí náà ló máa rán ẹ padà síbi tó ti wá. Ẹ̀yin ọmọ lásán kejì ajá yìí.
Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Màmí, ẹ yé ṣépè jọ, abiyamọ ń ṣépè. Ẹgbẹ́ oúnjẹ jáde káwa jẹun káwa wá òkè.
Ẹ gbójú bẹ́ẹ̀.
Gbẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ wọn náà.
Ó yá.
Báyẹ̀ sọ̀rọ̀.
Màámi, ẹ pẹ̀ bí ẹ̀yin lẹ bí wa náà. Ẹ lọ fa ló jẹ́ ó ti yé yín.
Enter.
Kó sì kó rádaràda
Yẹ ń bínú.
Yẹ ń bínú.
Mummy.
Àdìsá, ikú tó pa ẹ́ yóò dá o. Ó yẹ kó wà láyé kó wá máa wo nǹkan táwọn ọmọ ẹ ń fi ojú mi rí.
Mummy, mummy.
Ṣé ọmọ tó sọ pé ó máa gbọ́ràn lélẹ́yìí?
Wọ́n máa change, àfi kẹ́ ẹ má bínú. Wọ́n máa change.
Wo ìkòkò mi ni gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ o. Ẹ máa yàmọ̀ fínú ilé yìí, ẹ máa rìn dànù sínú. Téèyàn bá tiẹ̀ bímọ gan, ó bẹ́ tiẹ̀ yìí. Ẹ̀yin rádaràda, ẹ̀yin tá lọ́mọ.
Àwọn ọmọ ẹ tó yá ìyá Jésù máa rí.
Ẹ gbà mí torí Ọlọ́run, kí ló ṣe ẹ̀yin ọmọ yìí? Èdè ṣàánú mi, èdè torí Ọlọ́run.
Màámi bínú ọmọ
Èdè torí Ọlọ́run.
Mummy, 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 ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́.
Wá Saheed tó ṣí èrè ni.
Ha!
Sọ́jà dúró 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 dé wọ́n wà ó fẹ́ kú ni.
Ah! Ah!
Aládùúgbò ẹ̀ ń wò mí ràn ni.
Mummy, mummy, ẹ jọ̀ọ́, mummy, ẹ ṣe báyìí, mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n mú ẹ Saheed.
Guy dey go jọ̀ọ́.
Aláìní náà, wọ́n ti bẹ̀ wọ́n náà, ó lè ń parí ẹ̀ màámi màámi.
Kí ló?
Ẹgbọ́n ẹ tí wọ́n wọ̀ bá o.
Ẹ̀rọ ẹ̀gbà ṣe.
Mo bẹ́ẹ̀ kọ́ ní ẹ kàwé, orí ọ̀fẹ́ rẹ rí gbà o. Ẹ calm down, ẹ ti ṣẹ, ẹ ti help wa, ẹ má jókòó tì.
Ok, mo ti gbọ́. All right. Mummy, èmi fẹ́ máa lọ, mo fẹ́ padà síbi iṣẹ́.
Ẹ má ì tí lọ, bó tiẹ̀ jó mi, bó jẹ́ kó jẹun látàárọ̀ tó ti lọ.
Màmá,
Wá ọkọ mi, ìwọ náà ṣá máa mọ̀.
ẹ ṣé gan ma. Ẹ wọ́n máa change mummy lágbára Ọlọ́run.
Ẹ ṣoore, ẹ ti fẹ́ jókòó tì, wọ́n ní kẹ́ ẹ wá jẹun.
Mi ìjókòó tì í kí n má jẹun ni mummy lọ sọ pé kí n.
Wọ́n ní kẹ́ ẹ wá jẹun, iná fẹ́ jẹun. Ẹyin sà, ẹ fẹ́ jẹun, ẹ máa ṣí èrè bákan.
Màámi, ẹ káàbọ̀.
Ẹ kú lé o. Fún mi.
Màá.
Kí ló dé tí ẹ tún fi tilẹ̀kùn?
But màámi, ẹ rí mi lórí ìjókòó náà. Ẹ rè pé kí ló ṣẹlẹ̀ tí mo jókòó ń ta ẹ̀kọ́ ló ń gbá lẹ́kùn.
Ṣé o wà òkè?
Mami, mo wà okay.
Nínú ilé mi ni mo tún máa máa béèrè pé ẹ kú jókòó, mo fẹ́ wọnú ilé àbí? Àbí kí ni nǹkan tó ń bá mi sọ?
Ọ̀dàlẹ̀ kan wà nù di ó busy. Ẹ jókòó de ń bọ̀.
Lẹ́kan bísì. Irú bísì wo ló bísì tó fi tilẹ̀kùn?
Mami, ẹ jókòó, tó bá jáde yín náà máa mọ nǹkan tó ń ṣe. Ah, ó yá.
Ẹ màmá ẹ kí wọ́n fún un.
Gbé fún.
Ẹ Tolú. Àbí mo ṣe mistake ni? Ṣebí ìwọ ni Tolú? Ọmọ ìyá wa.
Bẹ́ẹ̀ ni mí mà.
Wọn náà kí yọkọ ẹ dáadáa kí wọn.
Ẹ káàsán mà. Ẹ káàsán mà.
Ẹ ṣó wà òkè? Ṣó gbádùn? Ah, dúró ná. Èmi bí mo ṣe ń rí ẹ ládùúgbò, mo rò pé ọmọ tó wà òkè ni ẹ ni. Èmi ò mọ̀ pé gbọ̀ngàn ò gbádùn, ó sán lórí. Ẹ dúró ná, ṣé ìyá ẹ gangan ló lọ sílé babaláwo àbílẹ̀ àfa àbí ṣọ́ọ̀ṣì ni wọ́n lọ tó sọ pé àkọsẹ̀jáyé ẹ ò lè bá olóríire rìn àfọlórí burúkú? Dá mi lóhùn. Ṣé orí burúkú tí wọn náà fẹ́ máa ṣe leléyìí?
Mọ́mì, ó dẹ̀ lọ́jọ́ ọ̀la tó dáa, ẹ kàn ń wò bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mi kò ní bàjẹ́ fún ẹ ṣáǹjẹ. Ọmọ yọmọ ẹ.
Olórí burúkú ṣe mọ̀ pé olórí burúkú lẹ́yìn méjèèjì. Ìyẹ́ ẹ rò pé òun rọmọ bí ni, kò rọmọ bí rárá. Tó bá jí ṣe ló rọmọ bí ni, ẹjẹ́ ìyẹ́ ẹ̀ tí mi ajá ẹ̀. Ṣé ìwọ ló bá mi bí ló fi mọ̀ pé ọjọ́ ọ̀la ẹ̀ máa dá? Ìwọ ló fẹ́ sọ fún mi? Ṣé ìwọ ni wòlíì tó fẹ́ sọ fún mi ni?
Kí yọkọ ẹ dáadáa.
Ọ̀kírẹ̀ kí ló kó sì kẹ́kọ̀ọ́ iwájú mi.
Ah, ó yá. Yà ẹ ọmọ.
Pariwo má pariwo wọn bébí.
Ẹ máa pariwo, ẹ wẹ̀lẹ̀ bóyá fine now. Ah. Ó yá. Mami, kí ló ṣe yín tẹ̀ mí kanlẹ̀?
Ẹ dúró, ta ni mo fẹ́ pè ládùúgbò?
Mami, kí ló ṣe yín? Ah, ó yá, wá ṣe ọlọ́ ọmọ ológun unlimited.
Ọmọ mi Kẹ́mi débẹ̀ kò ní bàjẹ́ fún wọn, ò ní dààmú ẹ ju kíní ẹ fún wọn.
Ó yá. Ah, wá ṣe wá sí ẹ̀.
Ẹ̀yin kan ẹ̀yin náà ẹ̀yin kan gbádùn ìgbà wọn yín.
Ah! Ọlọ́.
Ara ẹ̀yin méjèèjì ò wáyà.
Màámi, ẹ̀ mọ̀ nǹkan, ẹ má bínú. Màámi, ẹ̀ mọ̀ nǹkan, jẹ́ ìsàn nǹkan fún yín, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ rí bébí mi tó wù mí sí yẹn. Rí tí mo fi wà ìpa ní pé tá a bá jọ wà, ẹ̀wọ̀n tá a bá wọ́n á pariwo gan yìí.
Ọlọ́, mami.
Lẹ́kan.
Rẹ̀ pé sáwọn yẹn kò ní dáa kẹ́ máa gbọ́. Mo ní kí n tì yín mọ́ta. Ẹ̀wọ̀n tá a bá lè parí mission wa, mission accomplished, ẹ̀kọ́ bọ̀.
Àwọn tí ń ṣe ẹ́. Nígbà tèmi náà ti mọ̀, mo ti mọ̀ pàṣígbè ní ọmọ general. Àbí?
Màámi, abiyamọ ò ṣe pé.
Mo ṣe mọ̀ pọ̀ mọ́ àlè ní èmi ìmọ̀ ibi tí mo ti kó ẹ. Ẹ ò ná ọpọlọ o. Níjọ́ tí wọ́n ń pín tìjú báyìí, ò sì ń lé. Ẹ wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Inú ilé ìlèmi àti bàbá ẹ ti sun oorun ọ̀hún láti sun oorun ẹ tàbí ẹ sínú ilé yìí. Ìwọ náà tún wá ń gbé obìnrin wá sínú ilé kan ṣo yìí náà. Ìwọ náà fẹ́ o wá ń bóbìnrin náà jọṣepọ̀ ńbẹ̀. Ibi báyìí ni ìwọ náà tún fẹ́ fẹ́ yàwó sí náà tún fẹ́ bímọ sí. Ṣé o ò ní rònú ni? Èyí méjèèjì ẹ pé ra yín sájọ rònú ni. Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀, ẹ kò jẹ́ ọmọ ìyá Haúsá, ọmọ ìyá lásán lásán ni.
Mami, ẹ ká ìnà, ẹ ká ìnà. Ẹ wà àwọn ilé ẹ ọmọ ológun unlimited.
Ọmọ ọmọ àbúrò mi tó pírítì, àbúrò mi tó tíra túdà gbígbì.
Ojú ọ̀rẹ́ Grace bẹ́ẹ̀ wò ó yẹn wá mi. Ẹ kúrò ń bẹ́ẹ̀ o.
Ó dà yín parí ẹ òyà. Tí n bá fi òdi ọwọ́ tí n bá fi gbá ojú ẹ, ojú ẹ méjèèjì máa yọbọ́ sí mi lọ́wọ́ ni.
Ẹ màámi, ẹ mọ nǹkan.
Kí ni ìṣòro ẹ gan-an?
Màámi, ẹ mọ nǹkan.
Ó ní o ò lọ́bọ̀ ò lọ́bì kankan. Ìwọ náà lórí ọkọ àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ fọkọ́lẹ̀.
Ẹ jókòó sínú ilé, òṣìlẹ̀ ń ṣe bí ìtẹran tó ṣẹ́wó.
Màámi, ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ gbogbo ṣe get. Ṣé bí mo ṣe ń tẹ́ ṣe ń wò mí, àánú ni mo rí gbà. Ṣé rí ẹni tó bá ti wà tí ìyá àbí bàbá ẹ̀ tó bá ti ní apartment kan tó kọ́, understand, kò ní ṣòro. Ìgbà tó bá ti wù ú, tó bá ti decide inú ọkàn ẹ̀ pé òun fẹ́ kó jáde, á kó jáde. Màámi, jẹ́ ń dúró tì yín for now. Tó bá ti wá wù mí tí mo fẹ́ kó jáde, á gbé báàgì mi báyìí gbì gbì. Bọ̀dọ̀ owó tí mo wà, ẹ jẹ́ ń dúró sẹ́yìn báyìí. Tó yá.
Kókó sì kókó kókó sì kúrò ta ló dé. Irú ìwọ yìí ò fẹ́ dúró, ìwọ náà dà.
Ah, ẹ wọ́n mọ́.
Igi lẹ́yìn ọgbà màmá ẹ̀. Igi lẹ́yìn ọgbà màmá ẹ̀.
Kí ló dé tó fẹ́ fìrònú pa rẹ̀ báyìí? Ó jẹ́ má fìrònú sọ̀rọ̀ ẹ̀ darúgbó ọ̀sán gan torí àwọn ọmọ tó ń wúlò, àwọn ọmọ játijàti rádaràda, àwọn ọmọ tí ò ṣe máa náwó sí pé ọmọ mi lélẹ́yìí. Ẹ́ ṣé àwọn ọmọ nìyẹn àbí pàpàlagì? Ẹ́ ọmọ téèyàn tó yẹ kéèyàn rí kéèyàn máa sọ wípé Ọlọ́run má jẹ́ káwọn eléyìí jẹ́ ọmọ tèmi.
Bẹ́ẹ̀ yóò bá kí ló bí wọn jọ fún? Tẹ́yìn ò bá kúkú bí rárá ó sàn. Ò bá ti ṣẹ́yún wọn dànù láti kékeré, kó tiẹ̀ má bí wọn sáyé rárá. Yàtọ̀ sí èyí tí wọ́n ń ṣe kiri tó ń báyàn lójú jẹ́ kiri. Ọmọ ẹyọ kan tèmi tí mo bí ó ju ẹgbẹ̀rún ọmọ lọ, toró wúlò. Ọmọ tó ṣe sọ wípé àà ọmọ lọmọ mi ni. Kí ló ń ṣe wọ́n? Tó ń ṣe ẹlẹ́yà, tó ń ṣẹ̀sí kiri, tó ń báyàn lójú jẹ́ kiri. Ṣé wọ́n fẹ́ pa ẹ́ lọ́jọ́ àìpé ni? Ó jẹ́ kó ti wọn kúrò lọ́kàn, kó rọra pọkàn ẹ̀ pọ̀ sọ́nà kan, kó máa hùwà bí ẹni wípé mi ò kúkú lọ́mọ láyé. Ẹni bímọ ọmọ ló máa sí, ẹni tí òbí náà ọmọ ló máa sí, kí la wá ń bá ká? Ah ah. Anyway, wo Gbóyèga ló lóun fẹ́ kí n travel, ìyẹn ni mo ṣe wá ní kí n wá bí ẹ́. Kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ rà bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́? Ohun tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ rà wá, òun ni mo ṣe fẹ́ béèrè ohun tó bá wù ẹ́ tó fẹ́ kí n rà wá. Nígbà tí wò rọ ọmọ tó máa ní kó travel, tèmi dẹ̀ rọ ọmọ tí ó ní kí n wá travel, tó dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ jọ ni wá, àbí ohun tí n bá rà bọ̀ lọ́hùn náà, owó Gbóyèga náà ni, ọmọ tí ń ṣìkẹ́ ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ tó bá ta rẹ̀ jáde ò bá wúlò, ọmọ téèyàn bá fẹnu ń pè lọ́mọ náà tó bá ti wúlò ọmọ nì. Torí Gbóyèga ti sọ pé òun máa fún mi lówó tí màá fi ra nǹkan, tí màá dẹ̀ rà fọ́rẹ́ mi náà, ó ti sọ bẹ́ẹ̀ fún mi. Kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ rà wá?
Ó dà bẹ́ẹ̀, nǹkan kí nǹkan tí o bá ti rà wá náà ni màá gbà.
Ohun tó bá fẹ́ ni kò sọ.
Ṣé
Ohun tó bá fẹ́ ni ó máa fún mi lówó.
nǹkan tó ó ti yé mi.
Gbóyèga ọmọ ni, ọmọ téèyàn fi ń ṣàdúrà fọmọ ni.
Ó yé mi.
Ó ń tọ́jú mi, ìwọ náà rí, ó rí, ó ráwọ̀. Àà, kí wá ni? Gbọ́kàn kúrò lọ́rọ̀ àwọn ọmọ yẹn o. Máa wò bí ìgbà tó tẹ̀ ẹ́ pé ò tiẹ̀ bímọ sáyé. O gbọ́?
Ó ti ṣe.
Máa ra nǹkan tó dàbọ̀ fún ẹ. Gbóyèga gan ti tó lọ́mọ fún ẹ. Kí là ń bá ká? Ọmọ rẹ ni, ọmọ èèyàn náà ni, ọmọ ẹni torí pé ó wúlò. Ọmọ bá wúlò ẹ̀, àpè mọ́ra là ń pè tèmi dire. Wà ní Gbóyèga ọmọ mi ni, ohun tó bá fẹ́ á ṣe fún ẹ. Kọ́kàn kúrò lọ́kàn àwọn ọmọ yẹn jàre, èmi bá tèmi lọ. Wo, èmi rí ẹ náà.
Ẹ dúró náà. Ṣé mò ń sùn ni àbí mò ń lálàá? Ìyá Gbóyèga. Ẹ dákun. Ẹ ṣé ó wá nù mí lọ́rọ̀ ni àbò wá pẹ̀tù sí mi nú? Wọ́n sọ wípé òun gbó lẹ́nu, òun mọ̀rọ̀ sọ. Kò burú. Fájọbí, Fájọbí, ah, àbùkù kàn mí, ẹsẹ̀ mi wọ́lẹ̀ tuurutu.
Ṣáà wò.
Ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ mi ìyá Gbóyèga rẹ̀.
Ah,
Ah, ọ̀rọ̀ yìí pọ̀.
kí ló pọ̀ dé?
O ṣeun, bá a ṣe ń bi ni nìyẹn. Lórí ọ̀rọ̀ ọmọ mi ni. Lóníṣẹ́ ọmọ lèmi bí àwọn ọmọ rádaràda.
Ah, ah,
Àwọn ọmọ téèyàn ò lè tọ́ka sí pé ọmọ lélẹ́yìí. Ó ní òun ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe láyé.
Ọmọ tó yẹ kí ó jẹ́ kí n ti fi wọ́n ṣe nǹkan oṣù dànù.
Awù kí lẹ bá débi èyí tẹ̀ ń fọmọ yọra yín.
Ló bá mú ọmọ tiẹ̀, ó ní Gbóyèga tòun. Gbóyèga tòun tó yẹ pé kò sí nǹkan tóun béèrè tí yóò ṣe fóun. Ọmọ kan tó jẹ́ pé ó ju ẹgbẹgbẹ̀rún ọmọ lọ. Ọmọ tó jẹ́ pé ó máa rán òun, ó fẹ́ rán òun lọ sí ìlú òyìnbó báyìí pé ibo lọmọ tèmi rán mi lọ, kò rán mi lọ sẹ́kọ̀ọ́ débi pé ó máa rán mi lọ sí airport dé mo fẹ́ lọ.
Ó wí bẹ́ẹ̀ sí ọ.
Kódà gan ó sọ. Mi ì mọ nǹkan tí mo tún lè fẹ́ fi kùn. Bó ṣe ń sọ fún mi báyìí mo dẹ̀ ń ké.
Ẹ ẹ ẹ ẹ má sunkún o, ọ gbọ́dọ̀ ké o. Kàkà káwó sunkún àwa sùn yẹrẹ. Ọgbọ́ omi ojú rẹ ò gbọ́dọ̀ kan lẹ̀.
Ti yé mi. Bó ṣe ká mi lára mi.
Kí wàá ló tinú ẹ wá tó fi àṣẹ fún?
Ọlọ́run ò ní kúrò lákàyè.
Àṣẹ o.
Ohun tí mo fẹ́. Ohun tí mo fẹ́. Mo kọ́kọ́ ń ro kinní kan lọ́kàn mi ni pé tí n bá ní kí n pa Gbóyèga yẹn, ìyé ò lè mọ nǹkan tóun ṣe fún mi. Mi wà ní pa Gbóyèga. Gbóyèga yẹn gan-an òun ni mo fẹ́ fi ṣe pàṣánà.
Bíbó.
O ṣeun. Gbóyèga àtìyẹ́ ẹ̀, mo kọ́kọ́ kó bá mi yẹ́yìn wọn méjèèjì, kó bá mi yẹ́yìn wọn kóra wọn. Kọ́ má gbọ́ tara wọn mọ́. Wàá tún wá bá mi ṣe débi pé gbogbo ibi tí Gbóyèga bá ń lọ, kọ́ máa sọ pé ìyá ẹ̀ ló ń ṣe. Bó lọ lé babaláwo, kọ́ ní ìyá ẹ̀ ló ń ṣe. Bó lọ lé oníṣègùn, kọ́ ní ìyá ẹ̀ ló ń ṣe. Bó bá dọ́dọ̀ àfà, kọ́ dọ́dọ̀ àwọn oní Kírísítẹ́nì gan, kọ́ sọ pé ìyá ẹ̀ ló wá ń di ọ̀rọ̀ ẹ̀. Torí èmi náà fẹ́ bá a kanlẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ gbàgbé pé bí iṣu ẹni bá ta àdọ́wọ́ bò jẹ ni.
Ó ti gbàgbé.
Ọ̀fọ̀mọ yọ, àfọmọ ń dà láàmú.
Kódà gan, ó sọ̀rọ̀ òun, ó ń gbó lẹ́nu ni tó ń tu bí ejò báyìí.
A bá débi wípé bí wọ́n bá gbé délé babaláwo tó gbọ́ fáyanrányánrán, òun gangan ni wọ́n mọ̀ rí mẹ́ báyìí.
Mo ìfẹ́ kórí nìyẹn.
Yọ àfọmọ ṣe pàṣán fún un tí ó fi mọ̀ wípé ayé kù bì kan.
Òun gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbọ́n tí wọ́n pé agbọ́n ilé òní kọ́ òun agbọ́n òkú wọn ìwọ ọ̀pẹ ọ̀gbọ́dọ̀ kọ́ òun mọ́lẹ̀.
Káre.
Èékánná ọwọ́ jàre ká ìwọ lọ jàre wọn.
Àṣẹ.
Ọ sọ kò sórùlé o ti gbóhùn lé.
Gbóhùn onílé.
Fọkàn ẹ balẹ̀, yóò dáa fún ọ, yóò yí ọ.
Ṣeun, ṣeun.
Fọkàn balẹ̀, má ro sí ọ.
Mi ò rò. Mo ti ní ẹni lẹ́yìn.
Fọkàn ẹ balẹ̀.
La ilaha illallah. La ilaha illallah.
Ọ̀rẹ́ mi.
La ilaha illallah.
Màámi, ṣẹ́rí tẹ́ dálẹ̀.
Màmá, màmá, tí mo sì pè yín, tí mo bá yín sọ̀rọ̀, tí mo kì yín lọ láàárín èmi àtẹ̀yin àti Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa.
Bó màámi.
Mo ní kẹ́ ẹ ṣọ́ra yín, kẹ́ ẹ yẹ yín tó ti ń fò tipẹ́tipẹ́ kó má padà forí sọgi, kásìrí yín ó má padà tú, kẹ́ ẹ má wàá padà tó bolobolo. Ṣé wàá tó bolobolo ní sàbẹ̀ tó bolobolo? Sẹ́yìn ọmọ wípé ọmọ yín ti sátà àwọn àfáà ni. Ẹni tó bá sì ti sátà àfáà, ó ti sátà Ọlọ́run ọba. Èèyàn wá ní dìmọ́ Àlùkùránì kó jogún òfo. Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ jáwọ́ lẹ́yìn ọmọ yín. Tẹ́ ẹ bá jáwọ́ lẹ́yìn rẹ̀, ní tí ó padà ṣẹlẹ̀ náà ni. Sọ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Màmá, màmá, púpọ̀ ń bẹ lọ́wọ́ tiyín náà. Gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin gangan lẹ fọwọ́ ara yín fà. Àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní bísú ẹni bàtà, èèyàn máa dáwọ́ bo ni. Màmá, kí ló dé tẹ̀yìn ò dáwọ́ bọ̀ sùn tiyín?
Mímọ́, mo finú wẹ́nu ni mo fà á.
Ah, la ilaha illallah. Ńgbà tọ́lọ́run kádàrá wípé àwọn ọmọ tẹ́ ẹ bí kí wọ́n jẹun, kí wọ́n yó, kọ́kàn wọn balẹ̀, tí wọ́n ń ṣe nǹkan mèremère lójú ẹ̀mí yín, ẹ wá gbéra kúrò nílé, ẹ wá lọ ń sọ fáwọn pé nǹkan báyìí báyìí làwọn ọmọ yín ń ṣe. Sẹ́yìn ọmọ wípé àwọn ọmọ wọn ò rí jẹ, àwọn ọmọ wọn ò rí mu, bẹ́yìn ṣe ń wá tẹ̀ ń sọ tiyín fún wọn, inú wọn ò dùn. Ìní parọ́ fún yín màmá o, inú wọn ò dùn. Ìdí nù tí wọ́n fi gbérù ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ṣe wá rí, ṣe rí ibi tó já sí? Àti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tẹ́mi kankan ò tí ì bọ́. Tẹ́mi bá ti bọ́, kí la fẹ́ máa sọ fọlọ́?
Alhamdulillah.
Kódà
Alhamdulillah.
gbogbo èèyàn kéèyàn tí bá ti ń rí jẹ láyé, tí ń rí mu, ẹ gbọ́dọ̀ sọ ṣe, ẹ gbọ́dọ̀ sọ ṣe o. Nítorí pé bẹ́ẹ̀ bá ń jẹ tẹ́ ń rí mu níwájú ẹni tí ò jẹ tí ò rí nǹkan kan mu, yóò máa dùn. Tí ò bá tiẹ̀ lágbára kan tó lè sàsí yín, inú rẹ̀ ò ní dùn sí yín.
Àfà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ n pa ará àdúgbò kan wá sọ̀kò pa.
Now,
Wọ́n máa ń sọ̀kò pa jẹ́ ní.
irọ́, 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 ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ má ṣe bẹ́ẹ̀. N tá a ṣe lélẹ̀, ṣé bí wọ́n sì lẹ́bi?
Wọ́n lẹ́bí wọn lọ́mọ.
Wọ́n lọ́mọ.
Ó tiẹ̀ jẹ́ àwọn ọmọ àdánù ni wọ́n bí. Wọ́n lọ́mọ.
À ń tàn sọ ni, ẹ má pè wọ́n lọ́mọ àdánù, ẹ má pè wọ́n lọ́mọ àdánù. Ẹ jẹ́ ká fa gbogbo ẹ̀ fọlọ́run. Ọlọ́run ọba lolùdájọ́, ẹ̀yìn òun ni ó dájọ́ náà.
Ah,
Ibo ló dà? Ẹ tètè pè wọ́n,